See.
Really?
Yeah, I made that.
Wow. Babe, ìgbà wo ló ti ṣe ti
Hey, don't touch anything. Yeah, sit.
Ìgbà wo ló jí ló ṣe gbogbo eléyìí?
Yes. Ṣó mọ̀ wípé ẹni tó bá ní wúrà, ó yẹ kó mọ iyì wúrà. Wúrà ló jẹ́ fún mi, mo mọ iyì ẹ̀. You see, I love you so much and I will do anything, I mean anything to make you happy. I love you so much. Now, have a seat and eat this delicious meal.
Okay, I'll find out if that is true.
Ah ah, ìwọ dán mi. Oh, jókòó. Èwo ló kọ́kọ́ fẹ́? Ṣé fruit ni àbí oúnjẹ?
This one.
Ẹ̀hẹ́n, mo mọ̀ pé wọ́n wàá kọ́kọ́ jẹ fruit kó tó jẹun. All right, so let me serve the food.
Hello, ọ̀rẹ́ mi. Mo wà ọmọ wa lé. Mo fẹ́ jẹun. Guess what? My husband is dishing out food for me. Ah, ǹjẹ́ o lè fẹ́ wá sọ́dọ̀ wa? Oh, okay. No problem. Okay. Ọmọ ọ̀rẹ́ mi ṣe wà náà.
Oh, ọ̀rẹ́ tó jọ òyìnbó yẹn.
Ó lóun fẹ́ wá kí wa.
Wow. Wow. So, báwo la ṣe máa entertain ẹ?
Máa dáná náà.
Okay, kí ni àwọn àmì wait, mo kàn tá máa ṣe láti fi pọ́n ẹ lé lójú ọ̀rẹ́ ẹ, ìwọ jẹ́ kí mi dáná fún. Yes, Yes.
Really?
Kó lè mọ̀ wípé ilé aláyọ̀, ilé olóyin, òun ló wà.
Okay. Thank you, babe. Thank you so much.
Má wàá jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ. Taste tó ń jẹ́ kí n tiẹ̀ mọ́ faith mi. John now. You love it. I know.
Coming from my husband, this is very, very sweet.
Wow. How about this? You need to taste it. Mo dẹ̀ make sure pé mo marinate turkey yẹn dáadáa.
Okay.
Bó ṣe máa ń ṣe, mo kọ́kọ́ gbé sí fridge káwọn adùn yẹn lè wọnú ẹ̀ kí n tó. Ah, no, you need to taste this food. Damn, I'm a good cook. Okay, má yẹ kí n ti máa fọ ẹnu bóyá.
Okay.
Ìwọ náà ṣàánú fún mi o.
You better start praying.
Ah, má máa jẹ́ Olúwa sinmi lọ o. Jẹ́ kí ìyàwó mi lóòrùn oúnjẹ o. What? So, wait, what now? Ah. What? Stop it.
So delicious.
Ó tí mo pé ló ṣe. I love you so much. I knew you were trying to pull my legs. Èmi náà wà lè jẹun sí.
Sure.
Sọ pé mo lo data wa kí lè máa ń pè pot yẹn non stick kíní kan pot yẹn.
Non-stick.
Kò ní fún ní this burnt taste. Mo ní láti lọ get that pot tó ti pa ti yẹn. Kíní kan àwọn pot tó máa ń jóná yẹn. Mo lọ get ẹ̀ ni mo lò. Wow.
Okay. All right.
You like it?
Ilé ayé ìlú gbọ̀ngàn. Wájú ló kọ sẹ́ni mi, ẹ̀yìn ló kọ sẹ́ni kejì. Ṣé wà, ṣé wà. Má máa bẹ̀rù àti ṣubú. Ṣé bọ́n téèyàn bá ṣubú, á tún ẹrù ẹ̀dì ní kó má bàa ṣubú mi. Gbọ́ tèmi. Gbogbo obìnrin lọ́lọ́run ti pèsè ọkọ tiẹ̀ fún. Ó dẹ̀ ní tó fẹ́ ká wá ṣe ilé ayé. Ló ṣe ní òun dá obìnrin láti ìhà ọkùnrin. Máa gbọ́. Tó bá wá ní pé wò ní fulfill purpose tọ́lọ́run fẹ́ kó wá fulfill life, á bínú sí i.
Ọ̀rẹ́ mi, n tí mò ń gbìyànjú àti sọ ni wípé torí pé marriage work fún èèyàn kan, má sọ pé kò lè work fún gbogbo obìnrin. Àbí kò ti torí ẹ̀ sọ pé à, ẹ wo bó ṣe ṣe lágbájá, ẹ wo bó ṣe ṣe tàmẹ̀dù. A máa ní challenges nínú marriage. The only thing tí mi kì í support nínú challenges tóbìnrin máa ń face ní marriage ni kọkùnrin máa nà án. Tó bá ti nà án, nà án, nà án, nà án, tó ti bẹ̀ tí ó gbọ́, èmi máa ní kó yọwọ́ ni, kó má bàa rí kò rí. Kò sí nǹkan méjì. Àmọ́ tó bá jẹ́ pé argument kéékèèké, èmi ò fẹ́ eléyìí, ìwọ ò fẹ́ eléyìí, ká jọ gbọ́ra wa yé, ká dẹ̀ ṣàtúnṣe ló kù. Ó dáa, mo ti gbọ́, mi ì ní wàásù fún ẹ mọ́. Àmọ́ ọ̀rọ̀ yìí àtúntún sọ́njọ́ mi, jẹ́ kí n fi ẹ́ lẹ̀. Ọ̀rẹ́ mi, Ọlọ́run á lè jẹ́ kó gbọ́. Lágbára Ọlọ́run jọ̀kan wà gbọ́ tèmi. Ok, ọ̀rẹ́ mi, ó dáa, má tún máa pè é. Àwa nìyẹn.
Ta lẹ wá ń bá sọ̀rọ̀?
Ṣé wàá ní ọ̀rẹ́ mi?
Kí ló ṣe wọ́n?
Ibi ọ̀rọ̀ mi ìfẹ́ má rí, mi ìfẹ́ má rí tí wọ́n náà máa ń gbé gbóná náà ni mò ń bá sọ.
Kí ló ṣẹlẹ̀? But sister mi, ẹ fi wọ́n lẹ̀ náà. Àǹtí Ṣẹ̀wà ń ṣọmọdé, àgbàlagbà ni wọ́n. She's an adult. Let her make her decision herself.
She's an adult. Yes, she is. Àmọ́ tí n bá rí i pé ọ̀rẹ́ mi ó ń tọ ipa kan tí ò fi bẹ́ẹ̀ dá, ẹ̀tọ́ mi ni láti jẹ́ kó mọ̀ pé ipa tó ń tọ̀ yìí kò dáa. Tèmi náà bá ń ṣe bẹ́ẹ̀, òun náà pè mí ṣàkíyèsí pé kò dáa. Òun ni tí mò ń sọ fún wọn náà. Ẹ má jẹ́ ó pẹ́ kó tó yé ẹ. Má wàá go aláàgò ṣiṣẹ́, má nítorí pé ọkọ marriage ẹ̀ fail, torí náà wo ò ní má rí o.
Ó ti yé mi. Mo ti gbọ́ ẹ ṣe gan. Ẹ jọ̀ọ́, àǹtí mi, àfà.
Owó àbí? Mo ń bọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ fẹ́ lọ fọwọ́ àbí?
Tell me what again
Ẹ jẹ́ pẹ́ lè bá mi fi sí.
In the name of love, tell me what's the gain, oh? At the end of the day, baby, sing.
What a game we play in the name of love.
And so I say, what a game we play in the name of love, Yahoo.
What a game we play.
Everybody.
Madam, wọ́n sọ pé kẹ́ jọ̀ọ́ kẹ́ fún àwọn ní a minute kan máa tó yọjú sí.
Kò tiẹ̀ yé yàn mọ́. Ṣebí bá a ṣe ń yọ sólà ń jágbá, kò tiẹ̀ fẹ́ kọ́gbọ́n. Ìbí a ti gbọ́ pé ẹja ń jẹja sanra o. Lálẹ́ ibú.
Abálájọ náà bòròró ni Ìfọlábí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Mi ò rò bẹ́ẹ̀ pé mo recognize ojú yín. Ẹ jọ̀ọ́, ṣá ti pàdé rí ni?
Àti ẹ̀ lè pàdé sórí pípàdé tó tiẹ̀ wá pàdé mi lé ní opportunity ló jẹ́ fún ẹ, torí tó bá tún máa pàdé mi lẹ́lẹ́ǹkejì, ah, bí iná ni tó jẹ́ pé àti ẹnu àtọjú mi máa yọná sí ẹ lára tó máa jó ẹ ní mọ̀nà káì.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé mo ṣẹ̀yìn ni àbí bí ti báwo?
Ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí jù. Kò dẹ̀ sí ẹ̀ṣẹ̀ méjì tó ṣẹ̀ mí ju ọkọ mi Adéríbigbé tó ń fẹ́ lọ.
Adéríbigbé?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ni ọkọ yín?
Ọkọ tèmi, bẹ́ẹ̀ ni, ọkọ mi ní Adéríbigbé, bàbá àwọn ọmọ mi dẹ̀ ní. Wo, tó bá ń tún ẹ̀, má tọ́ra ẹ o. Adéríbigbé ti níyàwó lé, ó dẹ̀ fẹ́ mi níṣu lọ́kà ni, kò ní mi yẹn lójú títì o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tún wá pèsè ọmọ alálùbáríkà fún. Ó ti bọ́kùnrin àbíró, ó ti bóbìnrin àbíyè. Wọn bá lọ́mọ ká o, àmọ́ tó bá dénú ilé wa, wà bá mẹ́ta tó solid tọ́lọ́run dẹ̀ ń bá mi tọ́jú. Bẹ́ẹ̀ ni, wọ́n mo ní kí wá kí ẹ nílọ̀ ni o, wípé kò jáwọ́ nínú àpọ̀n tí ó yọ, kó lọ gbómi lákaná. Wọ́n má jẹ́ kí ọ̀rọ̀ ẹ dàbí ẹni tó gbọ́ kùkù òjò tó dominú agbádá nù. Bóyá àwọn kan á ti máa pè ẹ́ lọ́tùn lósì tó dá wọn lóhùn, tó rò bóyá o ti rí ibi tó o fẹ́ tẹ̀bà sí. Kò ń ṣe lọ́dọ̀ Adéríbigbé o, kò kí ń ṣe lọ́dọ̀ Adéríbigbé rárá. Torí ẹ̀ ni mo ṣe wá bẹ́ẹ̀, mo wá rò ẹ́ pé kó jọ kó fi ọkọ mi sílẹ̀ fún mi, torí ọ̀rọ̀ èmi àti Adéríbigbé ó ti di ọ̀rọ̀ egungun tá a so májá lọ́rùn ni o. Ajá yìí ò lè jẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ni kò lè sọnù. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tó lè ráàrin èmi àti ọkọ mi. Torí ẹ̀, jọ̀ọ́, torí Ọlọ́run, má da ìgbéyàwó mi rú o, má dẹ̀ ba ibùjókòó mi jẹ́, torí ọkọ tèmi ni mo fẹ́, mi ò fi ọkọ lọ́kọ. Ìgbà tí mo dẹ̀ pàdé, àjọ bẹ̀rẹ̀ láti ṣe pinnu, kò dẹ̀ sọ fún mi pé òun ní girlfriend. Àjọ bẹ̀rẹ̀ ni. Jọ̀ọ́, torí Ọlọ́run, fi ọkọ mi lọ́rùn sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́.
Tí ò bá fi ọkọ mi sílẹ̀, tí n bá padà wá, ìpadàbọ̀ mi, ah, á ní ẹ lára, torí tí bá mú ẹ báyìí, màá tú ẹ, màá já ẹ jálajàla ni. Oníṣìnà, onínàbì, fọkọ mi lọ́rùn sílẹ̀ o, kò fi ọkọ mi lọ́rùn sílẹ̀. Aṣẹ́wó orí kan náà wọ́n máa tàn ẹ́. Ta ló ń tàn ẹ́ pé o white? Ó white, Fọlábí ni ẹ́. Fọkọ mi lọ́rùn sílẹ̀ o, kò fi ọkọ mi lọ́rùn sílẹ̀. Orí onínàbì, gbọ̀kọ̀gbọ̀kọ̀, ó lè wá tiẹ̀ síwájú, ó lè níranà pé wọ́n máa sọ pé òun náà funfun, pé òun náà white. Ó white, Fọlábí ni ẹ́, ó lè. Afọkọ mi sílẹ̀ o, fọkọ mi sílẹ̀, aṣẹ́wó.
Things they happen for this life, love or death so critical. Somebody tell me not to cry. My eyes to the sky. She's my baby, she's my love. Me gon' take you round the world. Ṣáàtì di mí lọ́wọ́ mú. Kájọ rìnrìn àjò yìí o. Ilé ayé láti bá.
Adéṣẹwà.
Gbogbo ohun tó ń lọ yẹn.
I've been calling you forever. Kí ló ṣẹlẹ̀, ò gbé fóònù?
Ilẹ̀ ń yọ.
Ó ti ń mutí padà ni. Ajá ẹ̀ tún ti padà sídìí èébì ẹ̀. You do this to yourself.
Adé.
Yeah?
Talaja.
No, I'm just saying pé nǹkan tó lóò ṣe tẹ́lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe padà.
Adé, who are you referring to as a dog? Ta ni ajá? Ṣé mi ni wọ́n rí fẹ́ sí ajá?
No, I'm just trying to. I'm not trying.
Will you shut your mouth? Ìwọ gangan ni ajá. Èèyàn burúkú ni ẹ́.
Adéṣẹwà.
Ayé máa bàjẹ́ ni tó bá porúkọ mi. Adé, you lied to me.
How?
What do you mean how? And you're still pretending. So, o ò níyàwó. O ò lọ́mọ mẹ́ta. Ọkùnrin méjì, obìnrin kan.
Where are you getting this from?
You're mad. Ayé ẹ̀ máa bàjẹ́. So you're denying your family. So all along you've just been fooling me. You've just been using me. O kàn purọ́ fún mi ni, ò ń tàn mí. Kò ní dà fún ẹ.
No, I did.
Ayé ẹ̀ máa bàjẹ́.
I did all that because I love you.
God punish you. Kí ló mean pé o ṣe nítorí o love me? Adé, how could you? Ó dẹ̀ ń purọ́. Your wife came here, barged into my house. Ìyàwó ẹ̀ tó dàbí èṣù kékeré òṣì tó kàn dúdú tó rí yamayama tó kun makeup sójú tó dàbí masquerade. Came to my house to threaten me. And you're here standing here lying to me. So kò ń lò mí ni. You've just been using me. Ojoojúmọ́ ò ń gbé proposal wá, ò ń gba owó, ò ń ṣí business, àrí kókó business náà. How could you do this to me?
I did all this because I love you. I felt like I can accommodate the two of you together.
Adé, shut your mouth! Kó tó dúdú bí ìnàkí. Adé, mo máa wọnú ilé ìsìn. I'm going to go into my kitchen. Tí bá fi lè jáde, tí bá sì bẹ́ẹ̀ ń bí báyìí, mo máa gún ẹ̀ yamayama ni. Ìwọ já ayé máa bàjẹ́ ni.
I did all that because I love you. Wàhálà ti ṣẹlẹ̀ báyìí. Ọmọ yóò bínú báyìí rí o. Damn! Ṣé kò lè fọ́ báyìí?
Let us sing. Adẹ́dá kó wá tọ́ wa o. Adẹ́dá kó wá tọ́ wa o. Ẹlẹ́dá kó wá tọ́ wa o. Ìfẹ́ yìí kò yẹ nìkan mọ́. Ẹlẹ́dá kó wá tọ́ wa o. Kò yẹ nìkẹ́ni mọ́ o. Àṣẹdá kó wá tọ́ wa o.
Okay. Adebola Street, yeah, that should be the street. Adebola. Just call her now. Hello, Alpha. Yes, mo ti wà ní Adégbọlá kìnìkan Olúfẹ́mi Street. Okay. Oh, you come out now. All right, jẹ́ kí n park jẹ́jẹ́ nìyẹn.
Yeah, èmi ti park, mo ti park síbi kan kí n lè rí ẹ.
Èmi náà dẹ̀ ń wò látẹ̀kàn pé kò yà mí lẹ́nu bí ẹ ṣe pè mí ní pẹ́fẹ́ wá rí mi. Èmi dẹ̀ ń já pé ṣé kò sí o.
Kò sí kankan.
Ṣé ṣó? Ọ̀rẹ́ mi ńkọ́? Ṣé everything wà okay?
At least offer me a seat.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, please sit.
Thank you.
Ẹ jọ̀ọ́, ṣé kankan ò ṣe ọ̀rẹ́ mi?
No.
Is everything okay?
Everything is okay.
Ṣé ìṣe pé ó ṣe yìí?
Ah, ah. Okay, see, listen. Mi ò fẹ́ ká máa gba ọ̀rọ̀ ibi ẹni gbàgbà ọtí.
Okay.
Má jẹ́ kẹ́rù báyìí pé mo wá ẹ wálé.
Okay.
Ṣórí láti very first day tó ti dé ilé mi tí mo fojú mi rí ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí kan wọnú mi, ó ṣe mí gbì. Mo ní, ah, kí ló ń ṣẹlẹ̀? Mo wá rí lára ẹ wípé o ní súra ẹni tó ní ògo, tó ní àlùbáríkà tá a kọ́ tó gbẹ̀kọ́.
Okay, wípé ẹ ríran sí mi.
Bẹ́ẹ̀ nǹkan ṣe pé mo ríran sí ẹ, ṣùgbọ́n pé tó bá ń wo fíìmù, wọ́n á fẹ́ show wípé èèyàn ní nǹkan tó special nínú fíìmù yẹn, wá rí something like face yẹn, wọ́n á zoom in, wọ́n á zoom out, wọ́n á zoom in, wọ́n á zoom out. So mo ṣe rẹ lọ́jọ́ yẹn, ojú ẹ̀ kàn ó kàn wá ní rim, ó lọ. Mo ní, ah, mo ní ọmọ tó dáa, tó ní àlùbáríkà, àmì lọ́lọ́run fi hàn mí yẹn. So kò ṣe pé bóyá mo kàn ń sọ ọ̀rọ̀ ẹ lásán, mo fẹ́ kí èmi àti ẹ ká mú àlùbáríkà, ká dàpọ̀ mọ́ àlùbáríkà.
Kò yé mi, ṣá tí ń ṣe church ni kò
Ìfẹ́ church kọ́, kí ìfẹ́ kó wọnú ìfẹ́, kó wá di ìfẹ́ dàpọ̀.
Love, love.
Mr. Bernard, ẹni sọ̀rọ̀, ṣé wàá okay?
I'm okay.
Nǹkan kan ò ṣe yín?
Not at all.
Ara yín ò yá?
Ó yá, ó yá dáadáa.
Ọ̀rọ̀ wo lẹ ń bá mi sọ yìí?
Ọ̀rọ̀ ìfẹ́ ni.
Ìfẹ́ bíi ti báwo? Ṣe wà normal ṣá? Ṣé mo bí mo ṣe jẹ́ ṣá? I'm your wife's friend.
Gbà tó pé mo rò pé máa sọ wípé I'm your wife's sister. I'm just a friend. Ìyá kan bí bàbá kan. Ok, ṣé wàá fẹ́ gbọ́? Ṣé ìyàwó mi tó ń wọ yẹn? Kò sí àlùbáríkà kankan lára ẹ̀. Number one, ọ̀bùn ní ọ̀bùn ayé wọ̀ọ́rùn. Ṣorí sì ń dára, ó lè wọ pátá kan fún ọ̀sẹ̀ kan. Mi ò fi bàjẹ́. Pátá kan yẹn máa di uniform sí lọ́rùn ni. Àbí mo máa sọ pé ah, kìíní ti ń gbà ẹ bọ́ kìíní a ní rárá o, ẹ ń fẹ́ waste kìíní kan. Tó bá tó, aside that, tó bá tún sùn máa hanrun. Ó dẹ̀ hanrun débi pé èèyàn tó wà nílé kẹta dẹ̀ wá gbá gate. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní, "Sorry, they don't bring light, no, na off gen." Mo ní, "Ah, off gen ti báwo?" Ariwo ìyàwó mi nìyẹn. Aside that, she doesn't even know how to cook. When I come back from work, I have mo ní láti wọ kitchen fúnra mi láti lọ dáná. Ok, ìwọ wo, ọjọ́ tí wọ́n dé today, ta ló sọ pé òun fẹ́ wọ kitchen? No, ìwọ rẹ, èmi mo sọ fún ẹ náà pé let me come cook for you because mo fẹ́ kó ṣẹlẹ́yà wájú ẹ̀. Kò mú jẹ́sì tó bá ní kó gbómi kanú mi yẹn máa jóná. Kò sí àlùbáríkà kankan lára ẹ̀. Sórí ètò tó wá ṣe jù bẹ́ẹ̀, ṣùgbọ́n pé ìgbà tó lóun fẹ́ dáhùn, bóyá Ọlọ́run kanjú dání, bóyá Ọlọ́run dá níbi Monday, Tuesday, torí àwọn èèyàn ń lọ bí iṣẹ́ lọ́jọ́ yẹn. Ọlọ́run dẹ̀ fẹ́ àtẹ̀sí àwọn tó ń lọ bí iṣẹ́, so Ọlọ́run kàn sáré dá, kàn sáré mix ẹ̀. Nígbà tó Ọlọ́run dá wọ àwọn bíi Saturday, Sunday, ìgbà tó Ọlọ́run rest lọ́wọ́, in that relaxation mode lọ́lọ́run fi dá wọ. So ìwọ lára àlùbáríkà bó ṣe wáyé lórí burúkú èèyàn ni mi ò fẹ́ ní láyé mi mọ bí mo ṣe.
Mr. Bernard, please stop.
Ah, má sọ fún mi.
Mr. Bernard, please stop. Orí mi lẹ́ ń bàjẹ́ báyìí now. Ah, I'm your wife's friend, for crying out loud. Báwo lẹ ṣe máa kọ́ ẹnu ìfẹ́ sí mi? Náà ẹni sùúrù, ta ló fẹ́ fẹ́ tí gbọ́? Ah, kí ni gbogbo rubbish yìí? Ṣé ìsìn ilẹ̀ ṣọmọ pé ìyàwó yín ò mọ̀ dáná? Ló ń gbọ́ mi kaná, ló ń jóná. Àbọ̀ ó họrun ilé kẹfà ń gbọ́, wọ́n wá bá yín lé pé kẹ̀kẹ́kẹ́ pa generator. Ẹ̀yin tẹ̀sùn sẹ́gbẹ̀ẹ́ kò disturb ẹ̀, kò jí yín látọjú oorun. Ah, Mr. Bernard.
Jọ̀ọ́, torí Ọlọ́run.
Mr. Bernard, kí ni eléyìí náà?
Ìjọ tí mo ti délé ayé, mi ò tí ì nífẹ̀ẹ́ obìnrin kankan bíi tiẹ̀. Má jọ, má jẹ́ ká ṣe mi bàjẹ́, hypertension ti fẹ́ pa mí, ọ̀rọ̀ ẹ ti fẹ́ dàbí lórí mi.
Mr. Bernard, are you okay?
I'm okay. Just tell me you love me. So Mi ò wáìnì.
Mr. Bernard, ṣé ẹ̀ ń wáìnì mi ni? Ẹ act ni.
Ìfẹ́ yìí ló ń dà mí lórí rú. Ìfẹ́ tó mú ẹkún jáde, ìfẹ́ tó ń gbọ̀yàn lẹ́kún ni mo ní sí ẹ.
Mr. Bernard, you're crying.
Yes, I'm crying because I love you. I can't explain it. It's just ọpọlọ mi ti dàrú, ọpọlọ mi ti lọ torí tiẹ̀ ni. Bá mi tún ọpọlọ mi ṣe, jẹ́ káyé mi bọ́ sínú ọmọ àjọ tó lọ. Fífẹ́ hàn mí, jọ jọ.
Just tell me yes. Just make me feel like a man for once. That woman doesn't make me feel like a man. She makes me feel like a stupid being. She make me feel like ọkùnrin mi jọ tó lọ just.
Ìtẹ́lọ́rùn ó ṣe kókó láyé.
Irú ìlú ilé ìbáyìí lálẹ́ báyìí. Ọlọ́run máa ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú mi, irú ìrìn lọmọkùnrin rìn báyìí. Irú ìwò lọmọkùnrin rìn báyìí? Hey, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Babe, báwo ló ṣe rìn báyìí? Látàárọ̀ torí Ọlọ́run, báwo ló ṣe rìn báyìí?
Ah ah, my love. Ó yẹ kí wọn náà mọ̀ pé mi ò rin irú ìrìn báyìí rí náà. Sorry, bí mo ṣe kó ń bí iṣẹ́. Ah, ibi street tí a ti máa ń kúrò níbi ọ́fíìsì wa yẹn. Ṣé ni mo kàn ń gbọ́ ìbọn pa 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 everywhere, everywhere, àwọn èèyàn kan sáré kiri. Wọ́n wò pé wọ́n lọ ṣàánú fúnyàwó mi, má sọ di òkú ọ̀sán gan o. Olúwa ṣàánú. Ibi àdúrà yẹn mo kàn ń gbà, mí ò tiẹ̀ ro tara mi pé kẹ́mi máa bọ̀, èmi kàn ń pray pé kí ìbànújẹ́ má dé bẹ́ẹ̀. Ṣá ṣá ṣe gbogbo yẹn ṣá. Tó Ọlọ́run ṣàkó ayọ̀, nǹkan kan ò ṣe mí. Then but ah, àwọn stray bullet bá àwọn kan. Ah, so èmi dẹ̀ wò pé ó máa lò pé ẹni pé mo dájú tá a bá kàn fún wọn lẹ̀. Mi ò fi mọ́tò mi gbé wọn kan because o lè rí blood stain lára mọ́tò mi, but pé ká bá àwọn èèyàn gbé àwọn èèyàn sínú àwọn tó ń ready àti fi mọ́tò wọn gbé wọn lọ hospital, mo bá wọn ṣe yẹn. So bí mo ṣe wáyé gan, àwọn ẹ̀jẹ̀ tí mo rí sójú yẹn kò jẹ́ kí n tiẹ̀ lè jẹun, oúnjẹ ò lè wọ̀ mí lẹ́nu gan because.
Ok. Bóyá kò lọ ṣáà kí mi sáré pípẹ́ oúnjẹ.
I má prepare anything, mi ò lè jẹun. Àní kíní tí mo rí yẹn ó ti kó mi nínú, I no fit chop anything. Ah, mo lè jẹun. Tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà á. Ah, wàá rí báwọn àgbàlagbà ṣe ń tọ̀ sára. Àwa ní kí n tún máa jẹun. Ah, mo lè jẹun o. Jẹ́ kí n kàn lọ wẹ̀, jẹ́ kí n lọ wẹ̀ náà.
Ok.
Àní ilẹ̀ ń yọ̀, ó ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o, ó yọ̀, ó yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o. It's a day ó yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o. Dangerous game, ó yọ̀ o. Màsíyálé, ilẹ̀ ń yọ̀ o. Love or death, ó yọ̀ o. Màdéyálé.
Hello, baby. Báwo ni? Sorry, mi ò lè sùn. Ṣé ni mo kàn ń ro òwe látìgbà tí mo ti wà nínú yàrá? Ìyàwó mi dẹ̀ rí, ṣé ló ń rún bí wèrè, ń kàn rún bí ẹlẹ́dẹ̀ ni, ó kàn ń dúdú kìíní. It's so annoying. Jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kí n jí wá bẹ́ẹ̀ láàárọ̀ ọ̀la. Let me be with you, let me show you love, the real meaning of love. Jẹ́ kí n fi hàn ẹ́, jẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ láti inú ọkàn mi wá. Eh? So, a máa attend meeting yẹn. The meeting is very vital. Topic tá a máa discuss níbẹ̀ is about the love for corporate setting. Yeah, the love fún corporate environment. And let me jẹ́ kí n pẹ́ padà.
Mo wá ẹlẹ́gbẹ̀ẹ́ mi ní pé kí n wá wá. Ṣé kò sí tó wá sí mi?
Má dá mi lóhùn. Mo dìde ni, mo ń gbóhùn TV, mo wá ní kí n wá, yes, TV ni, mo wá ní kí n wá pa TV yẹn. Bí mo ṣe wá dé bí báyìí, imagine, colleague mi lọ́fíìsì òun pè mí ní this time of the night lórí ọ̀rọ̀ iṣẹ́. Wọ́n wá náà fẹ́ discuss, wàá rí pé mo sọ̀rọ̀ love, wọ́n náà fẹ́ discuss the love of corporate setting, love and unity between the staff.
Wọ́n ní Advertising agencies. Kò sí gbà tẹ́lẹ̀ ní meeting.
Ọ̀rọ̀ love yẹn Mo ti ṣetán.
Ṣé ṣáà ti ṣetán? Ṣé ti yanjú ọ̀rọ̀ love?
A ti yanjú. Ok, ẹ ṣé.
Love or death, L-O-V-E, love, love.
Yeah, I understand what you're saying, but the thing is, ah, kò lè decide lórí kìíní yẹn just like that. Ọmọ kan tó máa ṣẹlẹ̀, I'll call you by evening, ká lè sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. All right.
Yes, sir.
Kí ló dé, kí wọ́n ti kí ló fa ẹ̀hẹ́n ẹ̀hún, kí ló dé tẹ̀, kí ló ṣẹlẹ̀ ṣẹ́yìn mo bá sọ̀rọ̀ lórí fóònù?
Ìṣẹ́sẹ́lẹ́sì mo fọkàn bá yín lọ ní olúwa mi. Ẹ mọ̀ pẹ́ lómi ìlàgídí bí ẹ bá ń bá sọ̀rọ̀ lórí fóònù yóò mọ̀ sọ̀rọ̀ lọ ni. Àlejò wà wájú mi, mo fẹ́ dá wọn lóhùn, yóò mọ̀ sọ nǹkan míì lẹ́nu ni mo fi ń ṣe hùn hùn.
Kí ni tiyín pẹ̀lú pé ọkàn bá mi ṣàgídí àbí ọkàn bá mi ṣàgídí?
Your Excellency, sir. Ẹ má bínú.
Kí lẹ sọ pé ó ṣe mọ́tò ìjà rẹ̀?
Ó ń jáde ni.
Ó ń jáde bíi ti báwo?
Ó ń gé di tá a bá ti ń jẹ́ mọ̀ sí ẹ mọ̀ sí ẹ mọ̀ sí ẹ mọ̀ sí báyìí. Mọ́tò mọ̀ sí báyìí.
Ẹ ẹ ẹ ẹ Mr. Jawaya.
Kábíyèsí Olúwa.
Ẹ má describe, you are too descriptive. Mi ò ní kẹ́ ṣe bó ṣe ń jáde. Àgbàlagbà ní à máa ṣe bí àgbàyà, mi ò dẹ̀ lè pè yín lágbàyà.
Olúwa mi, Olúwa mi.
Kí ló ṣe mọ́tò gangan ni mo béèrè lọ́wọ́ yín?
Sẹ́ni tá a bá fi sí drive ńgbà mí, yóò ṣàdédé wọ rìfáàsì. Wọ́n á pè kí ló lè mọ̀ ṣẹlẹ̀.
Ṣé mọ́tò tìyàwó mi lẹ́ ń sọ àbí kabúkabú?
Mọ́tò tọ̀dọ̀ tìyàwó yín ni. Tìyàwó yín ni.
Ok, ó ti tó, ó ti, ó má wọrí, máa pẹ́ tó máa wá ṣe.
Sálẹ́sà rẹ̀ náà ti tún.
Ó wà ló ti tó. Jọ́wọ́ ló bẹ̀rẹ̀ sí tún mọ́tò ṣe?
Nígbà tí mo yẹ bírèkọ ìlú wo ti ṣọ́ọ̀tì.
Ó ti tó, driver ni ẹ. Máa pẹ́ tó máa jẹ, Sulaiman máa sort everything.
His Excellency. Ṣé wá rí ní ẹgbẹ́ sẹ́mẹ́ntìrì ní ọ̀nà gbogbo, mẹkáníìkì kan bẹ́ẹ̀ gbàgbé òsì lórúkọ rẹ̀, ó sì tún ṣe rìwáyà, ó mọ ẹnu ẹ̀.
Má worry, Sulaiman máa bá mi ṣe. Ẹ fẹ́ sọ mi pé ẹ mọ̀ Sulaiman?
Olúwa mi, mo dá mọ Sulemanu.
Ok, ẹ lè máa lọ, you can go. Ẹ máa lọ.
Bàbá, ṣiṣẹ́ rí mẹkáníìkì kan bẹ ní ẹgbẹ́.
A ní kó má worry, Sulaiman bọ̀. Ẹ má worry, ẹ má yẹ kí n gbójú yín o, torí ẹ dé nìyẹn.
Ẹ má bínú, tó bá ṣe tán ó lè gbowó létà, ó kì í ṣe pé bóyá ká fún lówó kó tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ ni mo gbàgbé òsì máa ń ṣiṣẹ́ lẹ̀ fún yàn téèyàn ó padà fún lówó létà ni mo fi sọ bẹ́ẹ̀ sà. His Excellency. Ògòlò tó ní àgbàwọ̀ ọ̀nà ọ̀dọ̀ gbàgbé òsì.
Hello, hello. Hello, sorry.
His Excellency.
I'll get in touch with those people for you.
Ẹ̀yìn sórí máa bọ̀ ọlọ́yọ̀ ọlọ́yọ̀, ó ní sórí burúkú o, ó ní sórí burúkú o, ó ní sórí burúkú o. Sọ ma pé wọ́n ní àká ọ̀gbẹ́sìn ìbálòyè òsì gbọ́kọ̀, èèyàn mẹ́ta ò ní lè dúró méjì méjì, wèrè ń sàn wọ́n tó sọ bẹ́ẹ̀ ni o, èèyàn kan lè dúró méjì méjì tẹ́ ń bá fọpọlọ sí o. Torí mọ́tò tó ń láàgùn orí burúkú bẹ̀ látàárọ̀, kò sí ẹ̀ka tó ṣe mọ́tò. Èmi mọ yọ kọ́ìlì méjì lẹ́ o, tó bá ti yọ kọ́ìlì mọ́tò, iṣẹ́ mọ́tò ò ní pé ẹgbẹ́ tó ń bẹ̀rẹ̀ tó ń ṣe ní ṣe wèrè ni o, tó bá ti wá dókè.
Dídẹ̀ ń làágùn báyìí.
Àmì ọ̀rọ̀ owó ni.
Ẹ̀yin kọ́ṣẹ́ mẹ́kò ni.
Ẹnu jáwáyà, ẹnu jáwáyà tó rò pé wọ́n ń pè mí sọ̀rọ̀ porúkọ mi kẹ́ni mọ̀ ní bàbá Bílíkì mọ̀ ń jẹ́.
Kẹ́ni má ní.
Bàbá Bílíkì. So wá rí tó bá ti dọ́dọ̀ ọ̀gá lókè, tètè sọ fọ́gà pé ẹyọ kọ̀ọ̀kan 25 25,000.
Ẹ má dara yín láàmú, ẹ̀ ń ṣe mẹ́kò. Kí ló dé ń gbaṣẹ́ oníṣẹ́ mọ́ tí?
Wèrè ń gbélé yín ni bí wọ́n bá ṣe mẹ́kò bóò ni mo ṣe yọ lórí kọ́ìlì lẹ̀ sọ́mọ̀ pọ́pọ́ ló ń jà lórí mi, mo ṣe lọ yọ kọ́ìlì ni.
Pé ẹ̀yin lẹ dọ́rùn kan bẹ́ẹ̀.
Èmi mọ́ dánwó èrè wo.
Ẹ ṣe ẹ mọ wàhálà tèmi ti ṣe ní mọ́tò, mo ti bọ́ sábẹ́, mo ti start mọ́tò, mo ti ṣe oríṣiríṣi wàhálà ń bẹ, ẹ̀yin wọn á débẹ̀ sí, mo rí pé ẹ̀yin lẹ tún kọ́ìlì mọ́tò lẹ̀. Irú wà pálapàla wo nìyẹn? Irú wà pálapàla wo nìyẹn?
Iṣẹ́ òye ọ ni.
Ṣé òye mi?
Iṣẹ́ òye ọ ni.
Yóò dáa. Ẹ jẹ́ kí mi lọ bọ́gà.
Ní sùúrù, ní sùúrù. 25 25,000 lẹ́yọ kọ̀ọ̀kan, méjì jẹ́ 50. Tó bá dẹ̀ ti bọ́ọ̀lẹ̀ padà lọ́jọ́ tó bá ti fẹ́ sí yẹn, ìwọ kan tí bọ̀ padà kó kí ẹ̀ kó dẹ̀ fi 13 kó fi dè mọ́ iṣẹ́ mọ́tò.
Ẹ ṣe kú lọ ṣe fúnra yín.
Mo lè ṣe fúnra mi.
Ẹ ń ṣàlàyé bíi pé ẹ̀kọ́ṣẹ́ mẹ́kọ̀ọ́ ni.
Ìwọ gbowó jáde fún mi.
Mi ṣe irú àwọn nǹkan báyìí o. Mi ṣe irú àwọn pàpàlàpàlà báyìí. Ẹ fẹ́ bá ṣe ọwọ́ mi jẹ́ ni. Ọ̀gá tí mo ti ń ṣe fún látọdún mélòó.
Abájọ tó ṣe pààrọ̀ bàtà, ó já. Ó já ni. Sọ́mọ̀ pé ọjọ́ ọ̀dájú láyé olójú ẹ̀jẹ̀ lọ́nà. Wèrè ń ṣe ẹni.
Ó ṣe kò ṣe àṣírí ti tó. Ó ṣe kò ṣe àṣírí Bẹ́ẹ̀ bá ṣe jí rẹ̀ má sọ fọ́gà.
350 70 ní táyé eléyìí. Wá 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 wá.
Lílọ tí mo ń lọ, mò ń lọ rè fún ọ̀gá ni. Ó ṣe kò ṣe àṣírí títí pépé.
Èmi bò máa lọ rí.
Ní sùúrù mọ́ ti lọ.
Ọ̀nkú.
So ti rẹ́ni ọ̀sán ti náà tó pakúdí Abíọ́lá ni.
Àbí tí yín fẹ́ yẹ̀ ni.
Nígbà tó láṣìírí ti tú kọ́ máa gbé wọ́n ti náà tó pakúdí.
Já wáyà láàrin mi àti yín, ire ayọ̀ yín ó ti já báyìí o. Já wáyà àti ọ̀sẹ̀ ìtọ̀.
Kẹnu mọ́ ni baba Bílíkì.
Àbí kẹ́ ẹ kúkú sọ pé kẹ́ni mọ́dì lẹ́ni ti gúgúrú jẹ́ ń gbọ́dọ̀ náà pọmọ lálẹ́ ẹ̀fẹ̀ tí fìlà yín dàbí apẹ̀ ẹ̀tàn tẹ́ ẹ ṣe rúngàn bí atẹ́ èkú ẹ̀yin. Mo ti mọ̀ pé kíní kírímù wèrè tẹ́ ń lò yìí ní ọ̀padà kó bọ̀ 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 yìí lọ. Nígbà tẹ́ ẹ mọ̀ pé agbára yín ò ní kọ́gà níkì, kí ló tẹ́ ẹ lọ fọmọ sẹ́nìkì?
Ṣé bí jẹjẹ mo jókòó tọmọ kan sọ pé tó ẹ̀yẹ ṣe inú ọ̀rọ̀ mi o, ẹ̀yin ẹ máa ń ṣe dáadáa sí wa ń gbòòrò, ẹ̀yin ara àwọn èèyàn gidi ní Yorùbá sì gbé kíní ọ̀dẹ́ pẹ̀lú báàgì báyìí, wọ́n tún kó oògùn, wọ́n kó oògùn sínú àgbẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ ti lo oògùn wọ́n lè yọ ọmọ pupa láti inú. Yín lèmi rò pé oore ló ṣe.
Fura ewu làbúrò pupa láti inú kẹ́ wọ́n pupa déta, ìfún yín ti jẹrà.
Ìfun bàbá rẹ̀ ó jẹrà.
Bàbá ńlá kù yín jẹrà. Ẹ mọ̀ pé mo ka yín mọ́lẹ̀ báyìí kéèpé bóyá mo mú yín bì.
Kí ló ká mọ́ lọ?
Kí irin jigbin ni. Nígbà tẹ́yìn bá yí àwọn ọmọ inú yín jẹ́ husband and wife àwọn tájọ́ ń ṣiṣẹ́ fún sẹ́yìn òjò wọn lọ. Tí àtọ́ bímọ ọlọ́mọ ẹ ti wá fi àárọ̀ ọjọ́ yẹn, ẹ ti fàárọ̀ ọjọ́ yẹn, ẹ ti fi ṣeré pa. Irú yín lẹ máa lọ jó lẹ́yìn spíkà pàṣẹ mú sí tó bá parí èmi láàyè tẹ́mọ̀ dìmọ́mọ́ tẹ́ẹ̀sì ní náwó. Ẹ̀yin lẹ ti fàárọ̀ ọjọ́ yín ṣe rádaràda. Ẹ wá ń fi ọ̀sán yín, ẹ wá fi sanná ní. Wọ́n ti ní tààrà àgbàlagbà tó bá lọ falúgbó ara kọlù omele ní ọ̀sán kú.
Kí ló gba gbogbo eléyìí gan wá báyìí?
Kí irin jẹgbẹ́ ní ìwọ lè tẹ́ wù ní.
Ó ilé owó lè bí tí bò.
Ẹ jẹ́ rò pé mi ò gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ jọ ń sọ ni.
Bàbá ẹ wo mo rí iná.
Mo ní sùúrù sọ sí pé fáwọn tó ń gbélé yín ni.
Irú bùkátà wèrè wo ló lè àtẹ̀yìn náà?
Àtẹ̀yìn náà ọlọ́bì àbí kí náà ń pè yín? Ṣé bí èèyàn gidi la mẹ̀yìn sí? Tẹ́ bá wọnú kọ́ńpáǹdì wa, ọ̀rọ̀ díẹ̀ báyìí tí mo kó ti Bíbélì ní ìsìn mo mú yín rẹ̀ dáadé níbi tẹ́ ti ń jalè. Kí mélòó ni bùkátà ni? Ṣé bí ẹ̀ complete ní human being? Ṣé bí àflọ̀ tí mò ń wò lórí yín? Ẹ bá parí ni.
Ọlọ́yọ̀ ọ parí tó tọ́.
Ṣé mo ṣe ń wá bí ni?
Èmi ò fura pọ̀ parí. Èmi ti báyàn gbélé fún dídí 20 ọdún rí, kódà àwọn ọmọ pẹ́ẹ́nu ń kọlà.
Ẹ̀yàn àparí ni wíwá ní nǹkan tó ń lé ẹ̀yìn. Ṣé bẹ́ẹ̀ yẹn ò lò organic? Ẹ̀yin ẹ ṣá ṣọ́ra pẹ̀lú organic wèrè tẹ́ ń lò. Ẹ ṣọ́ra fún skin cancer. Èmi ò lè dáwọ́, mi ò lè polongo. Ìyìn lè ṣe donation farúgbó kan tí ò wúlò. Láàrin mi àti yín.
Sọ máa ń dáwọ́ fún yàn ni?
Ah, tí skin cancer bá ti dé, kọ́lọ́ mọ́mọ́ jẹ́ rọrùn rù rẹ̀. Torí pé mi nífẹ̀ẹ́ yín mo ṣe.
Àbí brain tumor.
Ah, ìwé mọ̀ ti kókó mọ̀ ti pàtàkì o. Ah! King Saheed Òṣùpá ní lógún ọdún tán ti bí gate man. Ẹni tí yóò sì géètì ilé rẹ̀, bóyá kí n sọ pé landlord, ó sì wà lálùkì àmọ́ tí wọ́n ti bí rárá. Ẹ̀yin ni.
Sẹ́mi.
Tẹ́ ẹ bá gbé èjì yín wò pẹ̀lẹ́ ní tó nílé yìí, ẹ jù wọ́n lọ fà. Tẹ́ ẹ bá yànjì gangan, bẹ́ẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ ti fàárọ̀ ọjọ́ yín lẹ́bi ṣòfò dànù. Tẹ́ ẹ bá yànjì, ẹ ti bí wọn dànù. Àwọn ẹlẹ́wọ̀n ń gbìmọ̀ pọ̀ kẹ́ẹ̀lì bá gbá wọn báyìí.
Ọ̀dà jẹ́ àṣẹ Ní sùúrù, ní sùúrù, sórí tá a ṣe ni pé ọlọ́yọ̀, iṣẹ́ wa kù sí wọn lọ́wọ́.
Èmi lọ lè sọ fún wọn.
Sọ ma pé coil méjì mọ́ sọ́pọ̀ bàjẹ́ tẹ́lẹ̀, nígbà tóun ti wá ṣẹlẹ̀ kẹta wọn, ìwọ lọ́ọ̀rẹ́ bọ́ọ̀gà lè ti sọ pé coil ti di mẹ́ta o, 25,000, 25,000 mẹ́ta.
Kí ló dé?
Sọ ní coil mẹ́ta.
Ẹ gbaṣẹ́ wọ́n lọ́wọ́ tèmi ni méjì ni méjì ní tó bá jáde bẹ́ẹ̀ náà àjọ pé
Give and take lágbára lọ́wọ́ náà, lágbára àwọn tó create give and take, give and take ni wọ́n pa yín tọmọtọmọ tí yín ti tẹ̀ títẹ̀ ní
Ó pariwo sọ̀rọ̀.
Pé wà
Ṣe ní nǹkan tí mo sọ báyìí, mi ò fẹ́ worúkọ.
Iṣẹ́ wọn yìí ti bàjẹ́ bọ́, a ti gbà pé ilé ayé ti di ọjà rú, bribe la fi jọ live life. Ọ̀dà a ti pé mẹ́ta báyìí.
Tètè lọ sókè, tètè lọ sókè, àti pé mẹ́ta.
Ẹ wá èló lẹ́bi, ẹ má ṣe wèrè o, ẹ má ṣe wèrè o.
Ọmọ tí wọ́n máa ṣe wọ́n lọ máa lẹ́tí mọ́ bá ti sọ kò lè implicate ẹ wọ́n ní wèrè gan.
Wẹ̀rẹ̀ two face implication.
Ọ̀yà ọ̀yà ọ̀yà, tètè lọ bọ́gà, sọ pé coil mẹ́ta, coil 25,000.
Mẹ́lòó ni wà jẹ́?
25,000 mẹ́ta, ó jẹ́ 75. Ní 75 ní ayọ̀ 40 tí wà tí.
Ẹ má fọjọ́ orí pín owó tí èso owó mọ̀lẹ́bí yín o, owó àwọn tó jọ fún wọn sálárì, ẹ má ṣe tí má fi ẹ wọ.
Sórí rẹ sórí rẹ sórí rẹ burú.
Ah. Sulaiman kọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
O ti ṣe tán àbí?
Ah, ọ̀gá, mo ti yẹ mọ́tò yẹn.
Ah, mo rò pé o ti ṣe tán ni o yẹ̀ wò bíi ti báwo.
Ah, ṣe tán kẹ̀. Ní tó má bàjẹ́ lára mọ́tò yẹn pọ̀ gan, ọ̀gá.
Nǹkan tó bàjẹ́ lára mọ́tò pọ̀ kẹ̀? Ṣebí kò kàn service mọ́tò, kò yọ filter, kò dẹ̀ kò ṣojú yẹn lọ ni.
Ah, ní tèmi náà lérò nìyẹn. Àmọ́ nígbà tí mo débẹ̀ ọ̀gá, ní tó bàjẹ́ lára ẹ̀ ti, in fact, ó pọ̀ gan ni o.
Kí ló wá bàjẹ́?
Ó pọ̀ gan o. Ọ̀gá, ṣe gbogbo coil ẹ̀ bíi méjì tí jó ń bẹ̀ báyìí.
Ẹ́ mọ́tò tó start ní ìjẹta lójú mi tí mo.
Ọ̀gá, ọ̀rọ̀ ẹ́ńjìnì orí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Àìmọye ọkọ̀ tó yẹ pé èyí ó ra ẹ́ńjìnì tuntun síbẹ̀ nírú èní, yóò sì dijọ́ kẹta báyìí, á ti daṣẹ́ rú. Ẹ́ńjìnì kì í dágbére fún yàn kó tó dọ́wọ́ rú. Ẹ́ńjìnì tuntun 700,000, 700,000, ó dẹ̀ kọ́ṣẹ́ lẹ́nu ọjọ́ 2 péré.
Ó tẹ ẹjọ́ ẹ̀ tí Sulaiman ṣé wọn kó tí ń bá mi ṣiṣẹ́ sí ti pẹ́. Ìyẹn ló jẹ́ kí n fẹ́ máa dá ọ̀tẹ̀ o. Ó dẹ̀ wọn kó lè pa fún mi, àbó tí ń parọ́.
Àwọn ọmọ mi lè tán yìí.
Òkè ló wà ní coil yẹn máa cost báyìí?
Àbàtẹ nǹkan kan, wọ́n sì máa ta bí 25,000.
25,000?
Bẹ́ẹ̀ sà.
So méjì máa jẹ́ 50,000 nìyẹn o.
Bẹ́ẹ̀ sà.
Ah, mọ́tò tí yàn start ìjọba tó ṣiṣẹ́, ó dẹ̀ ń sọ fún mi pé coil ti bàjẹ́ sí.
Ẹ so akọ service injector yẹn náà ní 50,000.
Service injector yẹn kò tẹ́ ní kò gbowó ṣe bó kan máa fẹ́nu fẹ́ ni, kò ń ṣe pé o lè máa gbowó lọ́wọ́ mi, yẹn máa jẹ́ bí bonus ni. Ah, ṣó fẹ́ gbowó lórí yẹn ni? Are you okay? My friend, ẹ lọ ṣe yẹn lọ́wọ́ ara yín jàre. Mi ò lè máa sanwó fún yẹn. Jọ́ tí mo ti ń bá tó ti ń bá mi ṣiṣẹ́, ṣé èmi gan ni ẹ lára rí? So you will do that one. Jọ́ tètè bá mi ṣe mọ́tò yẹn. Gọ́mù ní fẹ́ kí number one, mi lè gbé mọ́tò mi fún ìyàwó mi. Mo dẹ̀ ní fẹ́ kó máa gbé cab kiri. Ó jẹ́ kí n fún ẹ ní 50K yẹn pẹ̀lú change díẹ̀ kó fi yẹn ṣòwò iṣẹ́.
Ẹ owó mọ́tò.
Owó mọ́tò.
Ọkọ bá mi lọ sọ́dọ̀ ìyá yìí.
Ọlọ́yọ̀ọ́.
Ọlọ́yọ̀.
Ọlọ́yọ̀ọ́.
Ọlọ́yọ̀, kí ni ó ṣẹlẹ̀?
Kí ló dé tẹ̀ ń wá mi kiri, tẹ̀ ń pariwo orúkọ?
Ọlọ́yọ̀, láàrin ká díjú ká lajú, ẹ sì sáré lọ, kí ló dé?
Ọ̀rọ̀ wo lájọ sọ?
Ọ̀rọ̀ wo ni tí Ọlọ́mọ ẹja wà tẹ̀sẹ̀ yín sá.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mo gba kíndìnrín ni.
Ọlọ́yọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀ ilé kò?
Ooo, lẹ́nu sínsìn, lẹ́nu sínsìn, ẹ ti bẹ̀rẹ̀ sí ní kápá mọ́nú, ẹ bẹ̀rẹ̀ sí ní kápá mọ́nú, ẹ ti bẹ̀rẹ̀ sí ní kápá mọ́nú torí pé owó ti dọ́wọ́ yín.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ ti bẹ̀rẹ̀ sí ní ọ̀sẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ kápá mọ́nú, ọlọ́wọ́ jábà tẹ̀sẹ̀ yín.
Kí ló tó ń pariwo mọ́ mi?
Ọlọ́wọ́ jábà tẹ̀sẹ̀ yín.
Kí ló nǹkan tó ṣẹlẹ̀
Ẹ wo títí ẹ wo tí n bá gbowó lọ́wọ́ yín bí tí yóò jẹ yín.
Kí bá máa ní sùúrù nígbà tá a jọ pa, tá a jọ kún lóòrọ̀, tílẹ̀ sùn tán, tẹ́ ẹ yọ̀rọ̀ padà, kò síná, kò sómi, gbogbo títí wa tún bàjẹ́. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ yí wa padà, ọmọ yẹn jẹnu yà yìí. Tẹ́ ẹ bá kọ̀.
Bàbá, tá lẹ́ ń lọ ẹ fún èèyàn mẹ́yọ kún làwa o. Táwa jọ sí owó, á gbọ́dọ̀ kún owó ni. Ẹ jẹ́ ká kún owó wa.
Gbogbo ọ̀rọ̀ wa tó ń kò yé mi, kí la jọ sọ?
Ẹ jẹ́ ṣàlàyé fún ẹ jẹ́ ṣàlàyé fílẹ̀.
Wọ́n ṣàlàyé, ohùn rẹ̀ lọ sókè o.
Ìmú wálẹ̀.
Ọlọ́yọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́yọ̀, kì í ṣe pé nǹkan kan ṣẹlẹ̀ láburú tí ì ṣe pé nǹkan tí ọ̀dà, àmọ́ tèmi fẹ́ ká ṣe ni pé.
Sọ́sọ́lá.
Gbélé wa,
Kí ló dé gbanisẹ́ lọ́wọ́ ni? Kí ló ṣẹlẹ̀?
O ti pa wọ́dà, èsúrù ti pàdé ló ti ń lájà.
Àbí bò wá ni. Ọlọ́wọ́ wọ́n lọ́wọ́ ẹ ń wá wọ́n láwọ́. Ẹ̀yin náà ti wá lu ẹnájì láàrin ìṣẹ́jú ìṣẹ́ ẹ táyé mo dáràn Mr Spirit olórí bíi gbáyé èèyàn ká yọ.
Àjànú tó tẹ̀lé yín wọlé ni.
Kí ló dé?
Èmi sílẹ̀kùn fẹlẹ̀.
Irọ́ o, fògànà ni. Ojú sápò ńgbà tó ṣí géètì fún dájọ́ wọlé.
Ṣé mo sí géètì fẹlẹ̀ yìí? Wọlé ọ̀rọ̀ pala ni èmi sí géètì fún ọ.
Irọ́, ó fògànà ni.
Olùsíṣẹ́ tàwọn bọ́nà àgbà kí ló fi sọ́rùn tó dàbí àjàn àbíjà yìí.
Ọmọ àjàn náà ní ọ̀sẹ̀ ìjẹ́ bọ́ọ̀lù sọ̀rọ̀.
Àwọn ọmọ àdánrìn nínú wọn wọ́n pàkúta sọ̀rọ̀ wa o. Ẹ wo bí ẹ má ṣe wéré o. Ṣé bá a jọ ṣàdéhùn pé tẹ́ ẹ bá gbowó lọ́wọ́ ọ̀gá nígbà tẹ́ gba tú lálàsì tó tí mò ń gbé tí mò ń gbé mò ń yìí fi drop 50,000 lẹ́gbàá.
Bá a ṣe jọ sọ sí 75 náà fún ní àbí 50?
50,000 ní àní mo yìí drop gbogbo tó wọ́n sọ.
A jẹ́ pé kọ́ìlì méjì nù. Ó yá, dáadáa dáadáa, mi ń padà sínú.
Ṣé kí n má tọ́ yìí, ojú yẹn á bó gan-an. Ìyẹn ni pé wọ́n lè sọ̀rọ̀. Ṣé bí òun sọ̀rọ̀, òun pariwo lẹ́ẹ̀kan bí ẹni tó gbé rédíò mi. Òun lọ́gùn, ń pariwo bí ẹni tó gbé rédíò mi, àbí orí ẹ̀ ti dàrú.
Ọ̀rọ̀ ẹ tí ọba ṣèyàn lórí yẹn bú, ó ti sọ̀rọ̀ síwájú lẹ́ẹ̀kan. Ọlọ́yọ̀, jẹ́ kóró mi àti ẹ yẹra sọ̀rọ̀ nígbà tí à ń sọ̀rọ̀, ọjà wọlé lójijì ni ọjà ṣe
Bàbá, bàbá, ẹ̀yin lẹ́yìn arẹ́ǹjì tán pa àwọn èèyàn tó ge. Ìjọ kejì ẹ sì sọ pé kò sí nǹkan kò ṣẹlẹ̀, anybody òkú. Ẹ nínú PS ló ti ṣẹlẹ̀. Nítorí pé wọ́n fẹ́ ẹ fẹ́ dọ́gbọ́n káǹtì mi out, torí pé ẹ̀yin tí mo bí tẹ́ ẹ̀ ń di ọ̀rọ̀ yín sí lọ́jọ́ iwájú tó bá dágbà tó wò tó kí ọ̀ wọlé mọ́, ẹ fẹ́ lọ máa tún kẹ̀kẹ́ sí, kò lè wọ́ọ̀kì fẹ́mi o.
Ọ̀rọ̀ yẹ kó ti yẹ ẹ̀kọ́ rẹ́nu rí ọ̀dà. Ìwọ ṣe nọ́mbà fẹ́mi kémi máa wọlé sọ wọ́n gbàgbà lé mi orí ẹ pé.
Mo fẹ́ wo tọ́lọ́run ni.
Ẹ wò tọ́lọ́.
Mọ́ta nílá.
Kí anything tó ṣẹlẹ̀, gbé irinṣẹ́ fún wọn. Ẹ gbé irinṣẹ́ fún wọn náà.
Ọ̀gá ló kù tí ọ̀gá tí wàá pọ̀.
Ẹ gbé irinṣẹ́ fún ọmọ náà.
Ṣé mi ni kí n gbé fún fúnra mi?
Ẹ gbé irinṣẹ́ tó bọ́ tó lẹ̀ ibi tó wà lẹ́ni tó gba irinṣẹ́ lọ́wọ́ ẹ tó bẹ́ẹ̀.
Ẹ gbàgbé pé
Kí ló wá lẹ́nu ká gbé irinṣẹ́ fún yàn?
Ṣé nǹkan ga àwọn kan ni wọ́n ti wà ẹ gbàgbé.
Ọ̀yà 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 sí nọ́mà sí nọ́mà.
Owó ní jẹ́ mo bọ́ ọ̀tọ̀ òsì ní jẹ́ ta ní mọ̀ rí. Bàbá Bọ́lájí, ẹ sọ̀rọ̀ yín di mẹ́sẹ̀njà fún lórí gbígbé yẹn, ẹ ń gbàpọ̀ fún lóòótọ́.
Òrè òrè òrè.
Ewó rẹ̀ bí owó ṣe san nine.
Ẹni tó tọ́ sí náà ló fún ẹ. Ọmọ ayé ni ọ̀dà yé mọ̀, mo gbé fún ẹ. Níjọ́ mi èyàn kì í yànú sẹ́ni tí ọba ṣèyàn lóore. Tó bá jẹ́ pé mi ṣe.
Bàbá, ẹ má rojọ́ tó.
Èmi ò ẹbí èmi ẹ̀jọ́ bíi tìbò. Kò ní bàjẹ́ fún ọjà rẹ. Bó ní ìyá ti ṣe.
Èmi ni mẹ́kò. Dírẹ́bà lẹ́yìn o, gate man lòun. Tẹ́ ẹ bá dán pálapàla wò. Ọ̀rọ̀ mi yẹ yín sìn. Ṣe rí ọ̀gá ò lè lé mi kú ni. Tó bá lé mi pé ó dáa, má bàa mi tún ọkọ̀ ṣe mọ́, ọ̀hún lè gbaṣẹ́ lórí mi o. Ṣe rí méjèèjì, wọ́n kàn máa dà yín sógọ̀ ni wọ́n á dà yín lẹ̀ ni o. Kókó ọ̀rọ̀ mi ni pé tí n bá ti fún yín lówó ìkẹ́jẹ́ ó tẹ́ yín lọ́rùn bíbẹ̀ kojú yín á bò ó.
Ní sí ọdún ọmọ bíbí náà kọ́sẹ̀ búrẹ́dì. Ó sì lè tún kẹ̀kẹ́ sí bọ́ bá bàjẹ́.
Tẹ́ bá wá fẹ́ padà sí iṣẹ́ àárọ̀ yín, mo ṣe ń fún yín kẹ́ ẹ lẹ́bẹ̀. Ẹ ṣe kí ni kẹ́ padà sínú ilé?
Kí ni kí ni?
Mi lè rí jọ ẹ bàbá ẹgbẹ́ má dá mi láàmú.
Wọ́n bè ẹ̀ ní ló lọ. Ọlọ́run ẹ̀ ní sórí mi. Èmi náà wọ́n ní lórí ọ̀rọ̀ owó. Wọ́n jáwèrè gan nǹkan kí nǹkan bàjẹ́.
Sanireke.
Nǹkan kí nǹkan bàjẹ́.
Apá sanireke.
Ó ti wọ̀ sórí ọjà wọ̀ orí ẹja àbíṣà orí ẹja àbíṣà
Orí ẹja àbíṣà.
Ajá àbíjà.
Orí ẹja àbíṣà.
Ọ̀gá mi lè jọ.
Orí rẹ̀ burú ni. Orí rẹ̀ burú ni.
Èmi àti yín.
Ọyọ kò gbowó kò.
Ọyọ ẹkú abẹ́ èmi máa já wọn.
Ìwọ wá fẹ́ wò báyìí.
Àwọn kíní àwọn program àwọn animals àwọn máa ń
Èmi àtàwọn animals program yìí. Wow.
Báwo wà ní business tó ń ṣe?
Tí mo wá kàn ń tì ṣá. Ẹ mọ̀ ọ̀rọ̀ business téèyàn bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Báwo wà ní wàhálà?
Ah, Uncle Bernard, ẹ káàárọ̀. Sir.
Ah, ẹ ṣé o. Báwo ni?
Fine, sir. Ojú yín dán o.
Ẹ̀ẹ́n, ojú mi dán.
Àti mo tọ́jú yín.
Ah, mo ṣe ń gbọ́ yẹn for the first time ni o.
Babe, mi mọ̀ pé ó fẹ́ jáde lẹ́nu. Mo rò pé ó jáde tẹ́lẹ̀.
Actually, Impromptu ni, mo plan nǹkan tó ṣẹlẹ̀, wọ́n kàn pè mí pé important meeting kan máa hold ní ọ́fíìsì, so mo kàn fẹ́ sáré débẹ̀.
Okay. Mo fẹ́ rí ẹ fọ́rọ̀ kan ni, má bínú pé mo sọ báyìí.
Okay.
Torí mo ti fẹ́ jáde fún mi. O mọ̀ pé àwa tàjọ́ ń dájọ́ yẹn 10 ni wa, tàjọ́ ń ta nǹkan kan náà.
Àwọn owó tó máa ń àjọ tó máa ń fún mi lọ́rùn every month pé o tún fẹ́ dàbí. Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
So àwa wò pé instead tí gbogbo wa máa fi kó ra lọ wọ plane lọ rajà, pé ká delegate èèyàn méjì kan lọ on our behalf, ká lè kó fún un. So gbogbo wa decide pé 1 1 million la gbọ́dọ̀ kólẹ̀, káwọn yẹn náà lè rí owó ticket wọn yọ díẹ̀díẹ̀ lórí gbogbo wa.
Go straight to the point.
Òun náà ni mo fẹ́ ṣàlàyé.
Ọ̀rẹ́ mo ń gbọ́.
So mo wá ń pé, so inú 1 million tèmi, èmi ti rí bí 600, ó kù 400 báyìí. Wọ́n á ní pé o lè fi 400 yẹn support mi. Pé mo láti send owó yẹn lọ́la.
Òun sọ ń sìn pé bẹ́ẹ̀ ni pé 600 torí yẹn kan kò ń ṣòwò mi tó kọ lọ bí sáwọn ibì kan. You talk as if it's not my money. Ah, truth be told. Oh, okay, fine. Tí n bá ti dénú mọ́tò ń sìn, wàá rí alert 100,000.
Ah, babe, 400 ní.
Ṣìndára.
Ah, babe.
Ah, are you okay? Mo ń sọ nǹkan fún ẹ, o believe me. Ó dẹ̀ mọ́ kan tí mo hate most nìyẹn. Tí wọ́n sọ fún pé mi ò lówó lọ́wọ́ ẹ̀kọ́, ìṣòwò máa ń bí lọ́wọ́ mi tẹ́lẹ̀ kí n tó fún ẹ ni. Àjọ tó ń dá yẹn, gbogbo ètò ti dá sẹ́yìn, èmi kàn mò ń san ètò jù bẹ́ẹ̀ ni.
But Uncle Bernard.
Ẹ́ ẹ́ olùgbèjà.
No.
Really?
Òun fẹ́ tọrọ owó tí olùgbèjà.
Oh, okay. Ojú mi ti là ń sìn. Oh my God. Talk to them, please.
Kí ló ṣe nà? Gbé mi sóhun jáde pé kó bá mi kí ọkọ mi fẹ́ máa yọnu sí lára.
100,000.
Gbé mi sóhun. Ah, ṣé wọn ló máa bá mi tó lé mi kò lè fún mi 100, ló kàn sọ bẹ́ẹ̀. 400 ló máa send mi kàn ṣe rí.
400. But woman, owó tẹ̀mí fẹ́
Ó máa send gbogbo ẹ̀, má wọ́n rí ó kàn wá lè mọ lóṣooṣù ẹ̀.
You better be.
Tell me what a game that we play in the name of love.
Ṣiṣẹ́ owó sí òun ló bí wa ní.
Tell me what's the gain, oh, at the end of the day, baby, sing.
What a game we play in the name of
Not happy to see me. Mo dé láti Èkó kan frown face ẹ̀ ó ti ẹ̀ welcome mi dáadáa. Ṣé o fẹ́ rí mi?
Nǹkan mi ló ń bug mi.
So what could be bothering you tó lè kí mi dáadáa?
Ọ̀rẹ́ mi kan wà ní Dubai. Ó dẹ̀ fẹ́ bá èmi àtàwọn ọ̀rẹ́ mi ra nǹkan bọ̀.
Okay.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi ti fún lówó, èmi nìkan ni mi tí fún lówó. Owó yẹn ò tí pé.
Wàá, ìyẹn ló wá jẹ́ kó máa banújẹ́. Mo ti sọ fún ẹ tipẹ́tipẹ́, ìdùnnú ẹ ìdùnnú mi ni. So in fact, èló gan lówó tà ń sọ yìí?
1 million. Mo dẹ̀ ti rí 300 nínú ẹ̀.
₦1 million. Òun ló wá karamọ́ tuntun yẹn. Don't worry yourself. Ṣé wàá rí nǹkan tó máa ṣẹlẹ̀? Sórí 300,000 tó tẹ̀ lóyún lọ́wọ́ yẹn, ìyẹn gbé ti sàpàkùn. Sórí 1 million máa fún ẹ.
Irọ́ ni.
Sure.
You give me 1 million.
Sure.
Oh my goodness. Ṣé gan.
Things they happen for this life.
Such a nice man.
Love or death so critical. Somebody tell me not to cry.
Very nice guy.
My eyes to the sky. She's my baby, she's my love. Me gon' take you round the world. Ṣáàtì
Bá ti jíṣẹ́ fún
Kájọ ní ìrìn àjò yìí o.
kó padà wá jáwáyà nǹkan.
Ilé ayé láti
Jáwáyà, jáwáyà ti padà sínú ilé.
Kò ìgbé mọ́tò mi padà.
Bóyá kí n kúkú sàṣírí tó wà ń bẹ̀ fún yín. Ṣé rí jáwáyà tẹ̀ ń wo ẹ mọ̀ pẹ́jọ́ rẹ̀ pọ̀. Over 2 hours tí jáwáyà ti kó nu compound tó ti gbọ́kọ̀ lọ. Èmi ò tí ì rí brake light ẹ̀.
Ṣé o ti ṣe tán? Ṣé o ti ṣe tán?
Irọ́, èmi ì ṣetán.
Mo ń gbọ́.
Èmi mọ̀ pé ẹ̀yìn láàrin mi àti yín, ìgbà tẹ́ bá fi gbúròó jáwáyà báyìí báyà police station lẹ́ẹ̀tì lọ lè bẹ́ẹ̀lì ẹ̀. Ṣé ẹ mọ reason? Jáwáyà ló ti lọ lè fi ọkọ̀ jáwáyà síta o, toró ń gbèsè ẹ̀dá ni. Ṣé rí jáwáyà yìí sì rí, mo ti fẹ́ fẹjọ́ rẹ̀ sùn yín ti pẹ́, ọ̀rọ̀ mọ́ ń kọ̀rọ̀ ni, àmọ́ Ọlọ́run ti ṣe òní lọ́jọ́ ọ̀rọ̀ fún mi. Ẹ ṣe gan-an. Ṣé rí jáwáyà tèmi àti ẹ̀ bá jọ ní issue lórí WhatsApp, ẹ̀yìn WhatsApp story àbí status, quote status ni ọmọ fi bá mi sọ̀rọ̀ pé ẹ àwọn kan àwọn kan tí wọ́n bá mi jà kán mi àtẹ̀kájọ come straight ara wa. Èwo ni kọ́ ọmọ fi quote bá mi sọ̀rọ̀ lórí WhatsApp? Kò make sense. Jáwáyà, grace Ọlọ́run everybody fi ń lè fò ẹ̀ kàn ṣe pé ẹ̀dìẹ náà níyẹ. Kí ló dé tí ò lè fò bí ẹyẹ?
Can you shut up? Yeah! Yeah! Kí ló dé sọ yé?
Èmi fẹ́ kó jẹ́ yéèyé ni. Nígbà táyìn ti sọ yé ẹyọ kan, mo sì bá yín crown ẹ̀ pẹ̀lú yé ẹyọ.
Mo rò pé rẹ̀, are you stupid? Mo gbé sọ̀rọ̀ mi, ayé ẹ̀ bàjẹ́ ṣá. Yeah. Yeah. Ah. Oh, no. Ah.
Dèjì, báwo ni iṣẹ́ tó lọ wá? Ó padà fún mi ní feedback.
Baby, wọ́n sọ pé àwọn ò need èèyàn kan for now. Nǹkan tó dùn mí jù ni pé gbogbo owó tí mo fi tip out tó ń ṣe bẹ́ẹ̀ yẹn and nothing came out of it, and owó yẹn kò lọ sí waste just like that.
Ṣùgbọ́n má bọ̀dá rẹ̀. Mo ti bá mọ́mí sọ̀rọ̀.
Okay.
Wọ́n dẹ̀ ti bá ọ̀rẹ́ ọkọ wọn sọ̀rọ̀. Ó máa bẹ wáṣẹ́ sí company wọn.
Like for real?
Yes.
Like seriously?
Mm-hmm.
Oh my God, baby. How can I appreciate? I do appreciate all your efforts on me.
It's okay. You know your happiness is mine.
What would I do without you? Thank you, baby.
You're welcome.
Thank you.
You're welcome. You know what? Tó bá di ọ̀la àbọ̀túnla, màá bẹ transfer owó kékeré kan sí account ẹ̀. At least kó fi yẹn di rẹ mọ́.
Baby, I feel bad that you have to do all this for me. Èmi ló yẹ kí n máa ṣe lè fún ẹ now.
It's fine. O ò ní ìdẹ. Ṣó ti bá daddy sọ̀rọ̀? Ṣó ti pè wọ́n?
Yes. In fact, kó tó wọlé nsìn, mo ṣẹ̀ṣẹ̀ bá wọn sọ̀rọ̀ tán lórí fóònù.
Really? That's fine.
Ah, baby, thank you. Thank you.
She's my baby, my love. Love or death, oh, sing it out. She's my baby, she's my love. Me gon' take you round the world.
Wọ́n lọ kó bẹ́ẹ̀ ni lẹ́nu, wọ́n pariwo bàdó tó bá délẹ̀ tán sí. Ẹ́ wàá forí.
Ìjáyọ̀. Bàbá, bàtún nìyẹn tí màmá yẹn ó ga gan. Ilé ó tún yàtọ̀ sáwọn tó máa ń gbé náà.
Leave that level, abeg. How far now?
I know that ṣe mí rí. I do, but I know ṣe mí. Tó bá rí ọ̀bẹ àṣẹ tó rọ̀, you know say me I go always yarn you the truth. Bọ̀bọ́ yìí ló máa kó bẹ́ẹ̀ last last o. Tó bá wà kí ẹ fún mọ́ ẹ̀gbọ́n ló máa rẹ lọ sọ́nà àpáàdì o.
Ọ̀rẹ́ ló ń jọ.
Ìyàwó níyàwó ló ń tẹ̀lé kiri yẹn o. Ìyàwó níyàwó wọ́n wá ń sà ẹ́, òun náà wá ń gapá ẹ́. You don arrive on top of another person property. Oga, if kasala go burst for your head pẹ́rẹ́, I will just free myself. Ọlọ́run ṣe mi báyìí partake ní gbogbo rubbish tẹ̀ ṣe yẹn.
Bro, woman tó ń wò yẹn, aláṣìírí ni. Àṣẹ yóò lè mẹ́nu ẹ̀.
Ló bá tán.
Aláṣìírí.
Forget her level.
Bàbá, bàbá.
Tó bá tẹ̀lé láṣìírí, á jẹ́ ìyàwó ilé, ìyàwó níyàwó.
Nísìnyí bàbá, tó bá ṣe ń drop kó máa bọ́ sápò tèmi náà o. Ṣé mo mọ̀ pé iṣẹ́ ńlá ń bọ̀?
Má lọ lu mágùn o, má lu mágùn.
Ilé ẹjọ́.
Ìtẹ́lọ́rùn ó ṣe kókó láyé.
Tó bá rí iṣẹ́ yẹn wà iṣẹ́ yẹn ta lẹ́nu.
Ọ̀gá freely, ọ̀gá.
Ogún ológun.
Adéṣẹwà, kí ni mo wá ṣe fún ẹ tó le tó báyìí?
Yes. Oh, ṣẹ̀mí náà. Kí ló mean?
Mo tún parọ́ fún ìyàwó mi pé mo ní iṣẹ́ kan lọ́fíìsì pé mo ní lè wálé. Mo sùn bí ó lọ tì mí mọ́ guest room. Why?
Ibo ló yẹ kó sùn?
Ó yẹ ká sùn yàrá kan nínú àwọn ká fara lura kí ajarun palura wa kí accident kọ̀ọ̀kan ṣẹlẹ̀ tó normal nínú yàrá.
Ìyẹn tí lè ṣẹlẹ̀.
Why?
Because I don't trust you. I'm not convinced yet. What if you and your wife are the ones behind this? Tó jẹ́ pé ẹ fẹ́ wo nǹkan tí mo máa ṣe bí ó ṣe máa play out.
And you're thinking my wife would be so dumb láti gbà kí ọkọ ń lọ with one stupid plan kọ́kọ́ ń lọ bẹ́ẹ̀ lómi lájọṣepọ̀.
I wouldn't know, but I'm just being careful. I don't trust you. Not yet, anyways.
Adeshewa, please. I'm saying this, I'm being honest with you.
You haven't convinced me well enough.
How? Báwo ṣe fẹ́ convince ẹ? Really?
Mm. Yes? Mo ń bọ̀, ọ̀rẹ́ mi. Ah, Dara, báwo ni?
Àmọ́ wà kitchen tẹ́lẹ̀ ní báwo ni?
Mo wà.
Ìwọ ńkọ́?
Good to see you.
Same here.
Ah, wo, ebi ń pa mí.
Wá, ibo ló ń lọ?
Mo ń lọ kitchen, ebi ń pa mí gan.
Torí tí ọba ti wá sọ́dọ̀ bẹ́ẹ̀ ó lò.
Ẹ sáré pè.
Dàbí pọ̀ ọ̀gbẹ́ àbí?
Kí ló tó gbé fún?
Bóyá kò pa. Àbí wàá try again.
Ẹ jẹ́ tuntun. Mi ò mọ̀ nǹkan tó dé tí ó gbé fún. Mo tó máa pè mí kí n sọ fún kí n lè wà relax ní bíbá
No, ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Kí ló wá ń ṣe tí ò gbé fóònù?
I don't know. Bóyá wọ́n sí around wọn sí lẹ́gbẹ̀ẹ́ fóònù or something. Kí ni?
Message kan. Oh, báwo bọ́ iṣẹ́ ṣe báyìí?
Kí ló dé?
Ọkọ mi ló send message yẹn sí pé òun ti wà lọ́nà lé pé ibi dẹ̀ ń pọ̀ wọn.
Tí mo dẹ̀ ti fẹ́ ṣe ẹ́ lálejò.
No, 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 jẹ́ Jẹ́ máa lọ, jẹ́ máa lọ, jẹ́ máa lọ.
Báwo ló ṣe ń ṣe báyìí?
Oh, we'll catch up next time. O ṣé, God bless you.
Má pẹ́ kó tó tún wá kí mi o.
Àì, màá wà, màá wá wà. Jẹ́ lọ́dọ̀ kan mi lóhùn.
Ah, pẹ̀lẹ́.
Ilé ayé láti bá gbogbo ohun tó ń lọ yẹn. Ọmọ rárá ni ṣe jẹ́jẹ́ ilẹ̀ ń yọ Ọmọ rárá ni tẹ́lẹ̀ jẹ́jẹ́.
Ṣé mo dá mọ̀ náà? Ó ní fresh bọ̀ wèrè ni.
Kọ́ ni jíjẹ́ o.
Gbogbo post ẹ̀ láyé yìí bí kán máa ṣọ́múlẹ̀ ṣídìílẹ̀ kò post kan gidi rí láyé ẹ̀.
Kò post nǹkan tó make meaningful láyé ẹ̀. Ah, the last time ó sì pè mí náà fún nǹkan bó wà sí Nàìjíríà.
Yeah, who's there? Oh, Daddy baby.
What's up now?
Ah.
Kí ló ṣe?
Kò sí.
Kí ló ṣe tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́?
Ẹ wo, ẹ fi tójú mi sílẹ̀. Dèjì ńkọ́?
Ah, ṣé ò pé kó tó wà ní?
Problem tó wà ń bẹ náà nìyẹn. Mo ti ń pe Dèjì for the past 4 days. Kò gbé call mi, kò dé return ẹ̀. Unlike him, even text message gan kò respond sí. Kó tí mo ṣe ní kí n wá sílé ní ẹ̀ kí n wá wò ó lé.
Oh, babe, ọ̀rọ̀ Dèjì gan kò yá wa gan nínú ilé mi.
Ah, Dérayọ̀. Ah, ọ̀rọ̀ Dèjì tó ń sọ yìí, bó ṣe jọ ẹ́ lójú, bẹ́ẹ̀ náà ló ń ṣọ̀kà wọn. Ìwà Dèjì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò fìbì kan yé wa. And ó yà mí lẹ́nu tó yẹ pé ìwọ tó jẹ́ tiẹ̀ tó lè máa complain.
Tiẹ̀ gangan.
Àwa tá yẹ pé ọ̀rẹ́ lásán la jẹ́, kí ló fi gbà wá máa ṣe?
That's why I'm here. Mo feel pé ẹ̀yin àti Dèjì tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí. Ẹ̀yin ló jẹ́ kẹ́ mọ̀ nípa ìjọ èmi lọ́nà. Kó tí mo ṣe wá nìyẹn, but hearing this from you.
Though,
Àjọ ń sọ, àjọ ń jí ni. But ní tó bá fẹ́ ká mọ̀ la máa mọ̀. Ní tó bá sọ fún wa, àṣà lè fọ́sẹ̀ sọ̀rọ̀.
ìwọ gan mọ̀ wá Dèjì náà. Ó ṣàmọ̀ ẹ̀. Nǹkan tó bá fẹ́ kárí, nǹkan tó bá fẹ́ kíyàn rí lárí o. Àjọ ń sùn, àjọ ń jí.
Àbí? Moreover, Dèjì táwọn sọ̀rọ̀ ẹ̀ yìí náà, lóòótọ́ ìwà ẹ̀ kò yé wa, but tòní yìí ó dágbére ìgbà tó ń jáde, I must be honest. Ó lóun ní business appointment ní títí ìrọ̀lẹ́ yẹ kó lè padà náà.
Yeah.
Business appointment. Mi ò dẹ̀ mọ̀ sí.
Ó fẹ́ fi surprise fún ẹni o.
Surprise.
Yeah. Ìwọ náà mọ̀ wá Dèjì náà.
Okay, kò sí wàhálà.
You have nothing to worry about. Kò sẹ́ni tí ò mọ Dèjì. Tó bá fẹ́ ṣe nǹkan, ó lè má sọ fún ẹ.
O lè má sọ fún ẹ.
But tó bá ti wá ṣe tán, àwa ah, okay o babe o, you know what's up now.
I understand.
Just feel at home, feel at home. And ṣé ìjọba pé kò sí Dèjì lé sí ló fẹ́ máa lọ àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ń lọ síbì kan tẹ́lẹ̀, mo kàn ní kí n yà kí n béèrè ẹ̀.
Bọ̀ tó bá wà nílé òní lọ́bì kan o.
Ẹ má bínú, ibi tí mò ń lọ very very important.
Hey.
Wọlé kó dáná kó jẹun náà.
Ẹ wo, mi ò ní lè ṣe, màmá rí ní some other time.
I know kò sí problem ṣá.
All right now, bye bye.
Tó bá dé, màá ní kó pè ẹ́.
Okay, all right, ẹ ṣé.
All right, take care. Àmì bọ̀bọ̀ yẹn ó psycho gan.
Love or death, Love, love, love.
Ó wá jẹ́ àríyàwó kọ̀yàlè. Nítorí ọ̀rọ̀ ẹ, Dérayọ̀ ti wá di nǹkan míì.
Ọmọ yẹn kò lè pè ẹ́, wọn náà pè é. She has been unable to reach you and that is unfair. Dèjì, kò dáa. Àdẹ̀lẹ̀ má bára wa rìn ká má lè bára ọ̀sẹ̀ tọ̀rọ̀, Dèjì. Ṣé torí woman tó ṣẹ̀ṣẹ̀ pàdé from nowhere yẹn ló wá jẹ́ kí ó máa misbehave sí Dérayọ̀? This girl has been very, very supportive. Ṣé nígbà òjò àbí gbẹ̀rùn ni? She has always been there. Kò dá tó bá lọ ya abáramóore jẹ́ o.
Guy, guy, for real. Nǹkan tí ò yé ẹ ó pọ̀ ju nǹkan tó yé ẹ lọ. Ṣebí nítorí Dérayọ̀ náà ni mo ṣe ń ṣe gbogbo tí mo ń ṣe. But sórí, Magbo, there's a lot of things I cannot tell you. O máa fọ́, ó máa yé ẹ tó bá yá.
Dèjì, kí ni nǹkan tí ò yé mi? Kí ni nǹkan tí ò yé mi, Dèjì? Má fi inú mi mo mọ̀ jẹ. Kí ni nǹkan tí ò yé mi tó lè ṣàlàyé kó yé mi?
I cannot tell you anything right now.
Why can't you tell me anything?
Because I cannot.
You have to, you are my friend.
Listen, tó bá yá, ó máa yé wo. Tó bá yá, ó máa yé Dérayọ̀ tó ń sọ̀rọ̀ náà tó ń complain kí ló máa yé yín. But you have to give me time. I will let you know what's going on.
Deji, I should give you time. For how long? Èmi àti ọ̀rẹ́ wa ti kúrò gẹ́gẹ́ bí just normal casual friend. We are more or less like brothers.
The more reason you should trust me.
If I should trust you, wọ́n béèrè lọ́wọ́ mi ta. People are asking me different questions which I cannot even answer because you don't open up to me.
Àwọn ará ta nìyẹn. But this is you.
This is me, but I don't know anything about you, for crying out loud, Deji. Mi ò mọ anything pa ẹ mọ́, I'm just more or less like a stranger, for crying out loud.
Bro, if you of all people cannot trust me, then I don't know what else to say. For real.
Deji, Deji, you're walking away. Deji! Ṣọ́ọ̀ṣì pé fún bọ̀bọ̀ yìí. Ó lágídí gbogbo ìgbésí ayé ẹ̀ kó ṣáà máa kóòdì ni.
Ọmọ General Kọ́láwọlé kọ̀yìn tí mi Àyìnlá ọmọ bọ́dẹ̀ kẹ́ Ìlọrí oríyá ìlú òkè ẹ̀dọ́rùn.
Mo lè dúró. I have time. Baby, I do not want to leave you now.
No, don't worry, I'm at ríra.
When? Tonight?
Ah, next tomorrow.
Ah, next tomorrow, ti pẹ́ jù. Let me come back tonight. Or let me just stay for another 1 hour.
Ah, mi mọ̀ gbà tí bàbá yìí máa dé.
I'm gonna miss you.
I miss you too.
Mm. I'm gonna miss you, baby. Tomorrow.
Apá!
Mom!
Omi ló máa pa ẹ́.
Standing by.
Jáwáyà dà.
Jáwáyà. Jáwáyà!
Bọ́ síbí jọ.
Anyway, baby, I'm gonna miss you.
Olúwa mi.
Mm.
Excellency.
Jáwá. Kí ló ṣe?
Ẹ̀yin ẹ̀yin sáré kágélé náà tí ó ti ń jò.
Wọ́n gbẹ́nu sọ̀hún jàre. Babe, I'll see you soon, okay?
Mm. I don't want to leave you though.
Àmọ́ tó ríra.
Mm.
Ìjà ló kó sínú ṣòkòtò ẹni.
Olóògùn kúrò bá lọ́mọ tá ló ta ṣúgà lẹ̀ báyìí.
Ẹ wò, Olúwa mi, ẹni kan wá gbé kínní lọ.
Wá gbé kínní lọ lóko.
Wá gbé lọ lé
Gbà. Bá mi gbé bébí mi lọ.
Excellency, ẹ sọ fún apá kan wá dá padà sílé generator.
Ó máa dá padà. Okay, I'll see you, okay? All right.
Okay.
Yeah. Mi ò mọ̀ gbà tí bàbá yẹn máa dé sí pé máa lọ.
Okay. I don't want to leave though.
Don't worry.
Ṣé ẹ̀yin náà ń gbé mi lọ? Is it the one taking me?
Excellency.
Ẹ̀sìn ṣẹ́ ẹ̀ ń gbé mi lọ. Yeah, let's go. Let's go.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sà. Sorry, pardon my manner, please. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. I need to call your attention to what you don't know, sir. Ẹ máa ní láti nu ẹfun tó wà létí mi.
What's that for?
Ẹ ibi ẹ ti sá madam jẹ ní kí ni ọ̀dà lipstick is written all over your lips, sir. Ọlọ́run là wá ń bẹ̀. Ẹ sà, one more thing, sir.
I really want to ask you one question. I'm very, very sorry, sir. Sound and light. Sorry, you really resemble one of my uncle. His name is Confidence Kamoru. Ah! Confidence Kamoru mọ̀ yà wò o. Wọ́n ya wò débi pé kò síbi tí mo lè wò. Ibi tí ọ̀yà káwọ́ wọ́ tójú bọ̀ bẹ̀. Kíni ó ń kíní pa. Kíni ó ń kíní ibà. Àwọn náà láyà bíi tiyín báyìí. Kò síbi tí wọn ò lè wọ̀. Ìyàwó ń yàwó sísá ni. Ọmọ ọlọ́mọ rúnrún ni. Kódà àwọn ọmọ tán rán sùkú báyìí, wọ́n fún lóyún báyìí, ọmọ mi ó sì gbóyún wálé kàkà kó gbé rìsọ́ọ̀tì wálé. Ah ah. At the end of the day, ikú tí ó pa àwọn báyìí, ajá alájá ló padà pa.
You're sick.
Really?
Shut up. How are you talking to? Are you okay? Are you okay? Please open the door and let me go.
Ṣe bí akówọnjọ náà sì lọ́dọ̀ yín?
Tẹ́ bá ṣílẹ̀kùn náà gbá yín lórí. Ẹ ṣílẹ̀kùn jọ.
Ah, àwọn náà lọkọ ẹni ó lẹ́rú ló lẹ́rù. Ẹ sílẹ̀kùn fún wọn. Ẹ bá wa mọ́tò wọn o.
Ibo láyé ń dorí kọ, kò tiẹ̀ yé yàn mọ́. Ṣèbí bá a ṣe ń yọ sọ́là ń jágbọ́, kò tiẹ̀ fẹ́ kọ́gbọ́n. Ìyá ti gbọ́ pé ẹja ń jẹja sanra o, lálẹ́ ibú.
Ẹ dákun. Pardon my manner, don't tell madam o. Pardon my manner, please. Pardon my manner.
Kàdẹ́dá máa ṣọ́wọ́ o, yé o. Let us sing Ẹlẹ́dàá kó wá kọ́ wa o.
I'm very, very sorry.
Ẹlẹ́dàá kó wá kọ́ wa o. Ìfẹ́ yìí kò yẹ
I'm sorry, sir. I'm sorry. Everything is almost slip of tongue.
Ẹlẹ́dàá kó wá kọ́ wa o.
I'm sorry. When are we seeing again? I will meet in the beaches of the world. Mwah. I'm going. Ẹ sílẹ̀kùn rẹ̀ fún mi. Tí yán yẹ. Irú yín ti padà kẹnu bọ ẹ̀jẹ̀ tàbí kẹ́ kẹnu bẹ́po. Epo tí ó padà ju gbogbo ẹnu yín náà báyìí tó ń sọ pé ní. This is Ma!
Olúwa mi, our excellence, our excellence, our excellence. Ṣé ẹ rí kẹ́ẹ̀gì dúdú tó ń jó dísù dànù ní ìjẹta tẹ́ fi ń fẹ́ mọ́ ṣépè fún mi? Mo gbé dání nígbà tí mo ń lọ nísìnyí, mo wá pàdé àwọn ọmọ Ghana, wọ́n ti padà sí Nàìjíríà padà, wọ́n ti ń dìke. Mo wá gbé kẹ́ẹ̀gì fọ́tẹ́ bá rí bọ́n ṣe di kódà kò jò mọ́. Mo wá gbé kí inú yín ó lè bá a dùn. Mo wá yàlé epo, mo ra dísù sí lọ́wọ́ ara mi pé inú màdàmú ó dùn. Mo ti dé àẹsẹ̀.
Jawaya, kí lẹ rí?
Olúwa mi, àǹkárá ni mo rí lára yín, wọ́n sì to sáísáí sí lára, ẹ sì dúró re.
Ẹ rí nǹkan kan mímọ́ lẹ́yìn.
Ṣé fúláwà kan gbé sẹ́gbẹ̀ẹ́ wà bí? Mo wọ sá, mo rí fúláwà, mo sì rí tẹlifíṣàn.
Mo mọ̀ pé àgbàlagbà ní. Mo dẹ̀ mọ̀ pé ẹni tágbàlagbà bá rí lórí ìjókòó, tọmọdé bá gorí igi kò lè rí.
Bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà máa ń sọ bẹ́ẹ̀.
Mo mọ̀ pé ẹ rí nǹkan púpọ̀. Kí lẹ rí lénìí?
Olúwa mi, mo rí nǹkan tó gbà wọ́n, mo ní ti gán bọ̀ ni mo rí.
Ẹ rí.
Mo rí, mo rí.
Ẹ wá. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé iṣẹ́ ògùn lẹ̀ ń ṣe?
Bẹ́ẹ̀ ni, mo máa ń dirin mú.
Ṣe rí ntẹ́lẹ̀ rí yẹn? Mo mọ̀ pé ẹnu yín máa ń já wáyà káàkiri ni. Ṣe rí wáyà tèmi kì í ṣe wáyà tó fi ń so náà lé o. Wáyà tèmi orí high tension ló ti wá. Tí ẹnu yín bá já wáyà dé ọ̀dọ̀ ọkọ mi, bẹ́ẹ̀ ṣe já wáyà yẹn lè ṣe máa jásẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ẹnu tẹ́ ti bọ wáyà yẹn lórí high tension báyìí, ẹ kú bẹ́ẹ̀ ni, torí ẹ máa gan pa ni.
Olúwa mi, ọ̀rọ̀ tẹ́ sọ ń dàgbà, ọ̀rọ̀ ń dàgbà. Àẹ́sẹ́lẹ́sì ẹ̀ wá jẹ́ ìjọ yín lójú. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe wá sọ̀hún? Mo ti mẹ́nu mi dání, mo lè sọ kankan, mo lè sọ kankan.
Ẹ get out jọ.
Ó dì mọ́lẹ̀.
Ẹ wá. Ẹ nídòó.
Owó tẹ́ sọ yọ kàn dàbí bóyá èèyàn nídìí owó ni. Kì í ṣe pé bóyá mo fi taratara fẹ́ lo owó, àmọ́ owó tí mo fi jó kẹ́ẹ̀gì un lọ́dún àwọn Ghana, ṣé nígbà tí wọ́n ti wá padà sí Nàìjíríà, wọ́n wá fowó lé garawa tó bá ń jó àti owó tí mo fi jó ọ̀pọ̀ díẹ̀. Owó tí mo sì fi ra dísù mo yá ni, mo yá ni ẹ bá tiẹ̀ fún mi.
Mo ti gbọ́ ẹgbẹ́jọ́ lọ, màá fún yín 50,000.
50,000 kò ní dá fẹ́nu mi tó bá sọ̀rọ̀.
Tí ẹnu yín bá jó,
Àìsẹ̀lẹsẹ̀ wo bí.
kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ wojú ìfẹ́ lóde o, ẹ wáyé ìfẹ́ níta o.
Deji, I've been calling you for the past 6 days. Oh, gbé call mi.
Ìtẹ́lọ́rùn
O ò return ẹ̀, neither my text messages. Kí ló ń ṣẹlẹ̀ gan-an?
I just don't feel like talking to anybody. No, I don't feel like it.
You don't feel like talking to anybody. Ṣé bíi ti Déráyọ̀ wà ní? Èmi mà ní.
Okay, baby. I'm not doing this intentionally. Mi ò mọ̀ọ́mọ̀ ṣe. I'm sorry. Kò ń ṣe pé mo mọ̀ ignore ẹ̀. But mo ní àwọn projects kan lọ́wọ́ ń sìn tó ń take time.
Project my foot. Ah, ṣòro pé àti gbọ́ bó ṣe ń lọ ni. Dèjì, tó o bá tiẹ̀ wá níṣẹ́ lọ́wọ́, ṣé bíi ti ṣúgà mọ́mi wá ni? Ha. Hey.
Joy, who told you that?
Ò ń béèrè lọ́wọ́ mi who told me that? The news is everywhere. It's all over town.
Tell me what's the gain, oh? At the end of the day, baby, sing.
Hello? Babe, I need to talk to you.
And so I say, what a game we play in the name of love, Yahoo.
Okay, well, if you're too busy, then we can as well talk on the phone.
Everybody.
Okay, listen.
Àní ibo láyé ń dorí kọ, kò tiẹ̀ yé yàn mọ́.
I don't think I can continue with this arrangement.
Bí bá ṣe ń yá sọ́là ń jágbá, kò tiẹ̀ fẹ́
Kenny, it's gotten out of hand, and Kenny, it affect relationship mi pẹ̀lú girlfriend mi, and I don't like that. Yes, baby, but I did not know it was going to turn out this way. And my girlfriend is making a big deal. She thinks something's really going on between us. And she knows about it, and she said it's all over the town. And kò ń ṣe bí tí mo rò pé máa já sí lélẹ́yìí. I guess I did not think about it before I got myself into this. Baby, yes, I know. But honestly, I think we should just stop at this point before anybody gets hurt. Kí ló mean pé kí n send the number girlfriend mi sí ẹ? Like, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ fi number yẹn ṣe? No, I don't think it's a good idea for you to talk to my girlfriend. Okay. I'll send it if you feel like it's gonna work. My send number yẹn sí ẹ. But I can't continue with this. Mi ò lè ṣe gbogbo eléyìí mọ́. Please, let's end it here. Okay. I'll send it. I'll send it. I'll send it.
Love or death, L-O-V-E, love, love. Ah, ìfẹ́. Zaki Atuba. L-O-V-E, love, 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 love. Love, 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 love. L-O-V-E, love. L-O-V-E, love, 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 love. L-O-V-E, love. L-O-V-E, love.
Ẹ káàsán ma. Ẹ káàsán. Akílẹ̀ fẹ́. A ní nice dresses, a ní bàtà, a ní bag. Kò sí nǹkan tẹ̀ ń wá tẹ̀ rí o. We have nice dresses, we have everything.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Àǹtí Dérayọ̀.
Èmi náà ni.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí.
Láti bò.
Orúkọ mi ni Ṣindara.
Ẹ̀yin ni. Ẹ gbà mí, mo tún lo ẹ. Ìwọ ni. Ó lè gbọ́kọ̀gbọ́kọ̀ nínú àbí aṣẹ́wó. Ah, lẹ́yìn ìgbà tó gbọ́kọ mi tán.
No, aunty, ẹ má misunderstand me o.
Misunderstanding wèrè wo ni? Kí má misunderstand, ó tún sọ ìbò. Lẹ́yìn ìgbà tó gbọ́kọ mi tán, ó ti lórí láyọ̀ wá sí ìbàyí. Ó wá fẹ́ mi.
Ah, aunty, ẹ ní sùúrù, ẹ wá. Aunty,
Má lọ ní sùúrù ìbò. Olórí burúkú olòṣì olè olè. Mi ò mọ̀ pé bọ́rọ̀ ṣe rí nìyẹn. Dèjì náà ò dẹ̀ ṣàlàyé fún mi.
Torí nǹkan tó surround ẹ̀ mi ò ṣe lè ṣàlàyé fún un. Tó yẹ mo ṣe fẹ́ kó jọ kó bá mi dáríjì, má bọ́kọ ẹ̀ jà, kò ṣe nǹkan kan tí ò dára rárá. Kò dẹ̀ dáríjì mí náà for causing the misunderstanding between you guys.
Kò sí, mi ò bínú mọ́.
Thank you so much. Yes, thank you. Kò sí wàhálà mọ́. Ẹ ṣé gan.
Love, love or death. Love, love, love. Ah, ìfẹ́.
Zaki Atuba.
Love, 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 love.
Bengazi Atuba.
Ìwọ, kí ni idiot ṣe bí? Nínú ilé mi ò gbọ́ ọkùnrin wá sínú ilé tí mo fi ọwọ́ ara mi kọ́. Wá gbé idiot wá. Wọ́n sọ ní wọ́n sọ mo dẹ̀ wò pé my wife kúrò wọ́n sọ ní o ẹni tí wọ́n yà sọ bọ̀ mo rò pé máa yẹ pé orí ẹ̀ wò pé kò lè máa sọ.
Ọ̀sọ́ ní bàbá mo mọ̀ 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 torí mo mọ̀ pé mi ò máa já láyà ó máa sọ.
Wọ́n sọ wá wá gbà pé èṣù nínú because àwọn áńgẹ́lì máa gba òkú lọ́rùn lẹ́nu. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó ṣe fẹ́ bá introduce ara sí mi tó ṣe èmi tí mo pè sí mi ti pẹ́. Bẹ́ẹ̀ni, oní mi gbọ́kùnrin wá sínú ilé tí wọ́n welcome. Ìwọ ò gbé ọ̀rẹ́ tèmi wá sínú ilé tí èmi àti ẹjọ́ ń gbé.
Ọ̀rẹ́ wo ló gbé tuntun tó yẹ?
Ìwọ tó fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi mọ́nú ilé kájọ ń gbé àjọjọ́ bí ọkọ àtìyàwó.
Ọ̀rẹ́ wo ni mo fẹ́? Ayé òkè.
Adéṣẹwà tí o toast tó tún lọ bá ń. Kí ló tó pè ní gbèjà rẹ̀?
I know this might sound somehow, but ibi tí mi àti ẹ bá friendship wà dé, I have to be honest with you and just come straight forward and let you know what's going on.
Okay, are you in some sort of problems?
No.
Ó jẹ́ ẹ lówó?
Mi ì jẹ́ anybody lówó.
Oh, nǹkan tó wà lẹ́yìn wa life threatening?
No.
Okay. Okay. Mo ń gbọ́.
If I told you that Uncle Bernard wá síbí báyìí wá toast me, would you believe me?
Oh, which Bernard? My Bernard.
Your husband.
Okay, well, here, that's what you mean. But you want to say, but you get it wrong.
Mo ń bẹ̀ sọ nǹkan òótọ́, òun rẹ́rìn-ín.
Ọ̀rẹ́ pa mí. Bẹ́ẹ̀ ni mo ṣe wá tó. Nígbà tí nǹkan ṣe bọ́ọ̀lù ìfẹ́ mọ̀ bí bọ́ọ̀lù ìtẹ̀rí náà bẹ̀ tí mo fẹ́ gbé.
I expected this, maybe not this much, but I expected you not to believe so. So, nígbà tó pè mí, mi ò mọ bí ọkọ ẹ̀ ṣe rí nọ́mbà mi, I don't know. So when he called me and he insisted nípa àwọn fẹ́ wá rí mi, pé ó wà very urgent, ó wà very important, I felt somehow and I decided pé máa record conversations wa. So ìgbà tó wá, unknowing to him, I recorded him.
Sórí ìyàwó mi tó ń wò yẹn, kò sí àlùbáríkà kan lára ẹ̀. Number one, ọ̀bùn ní ọ̀bùn ayé wọ̀ọ̀run. Sórí sì ń dára, ó lè wọ bàtà kan fún ọ̀sẹ̀ kan. Bí ò fi bàjẹ́, bàtà kan yẹn máa di uniform sí lọ́rùn ni. Àbí mo máa sọ pé àá kìíní ti ń gbà ẹ bọ́ kìíní, a ní rárá o, ẹ̀ ń fẹ́ waste kìíní kan. Aside that, tó bá tún sùn máa hànrùn, kò mọ jẹ́sí tó bá ní kó gbómi kanú mi yẹn máa jóná. Kò sí àlùbáríkà kankan lára ẹ̀. Ìjọ tí mo ti délé ayé.
Ọkọ ẹ̀ ló ń sunkún yẹn o. Tó di actor nínú ilé mi bí báyìí. Ibi tó jókòó sí náà lọ jókòó sí o. Ṣé òun ọkọ ẹ lélẹ̀? Is this his voice?
Yes.
Do you believe me now?
Yes.
Eh? Ṣé ti wá rí nsìn? Ojoojúmọ́ wa máa tẹnu mọ́ pé kí lọ wá ọkọ, kí lọ wá ọkọ. Is this what you want me to fall into? Èèyàn tó claim pé òun love ẹ for better for worse. Look at how he just trashed you. All because he wants to get with me. Òun wá ní pé kémi náà lọ wá ọkọ fẹ́. Àbí?
Sure.
Yes.
I have a game plan. Yes. I want you to play along with my husband. Listen. I have it all planned. Listen. Noshawa, you listen. Ọmọ nǹkan. Mo fẹ́ kó play along with Bernard. Listen. Don't worry, you'll be fine. I have it all planned. Kò ní sí wàhálà kankan, I promise you. But please help me. I want you to plan this with me, please.
Are you sure?
Yes.
Can you withstand whatever comes your way with this?
As long as I was able to stand this, I'm sure I'll stand through the test of time. I will. Yes, I will. Please, help me.
Sórí gbogbo bó ṣe lọ ń mú mọ́lẹ̀ tó ń pè é tó ń bá sọ gbogbo ẹni mo mọ̀ pa. I decided to start the game with you. Èmi ìyàwó ẹ̀ tó fẹ́ sílé. Mo ní kò support business pẹ̀lú ₦400,000 pẹ̀lú pé mo ti rí 600. Ó fún mi ní 100K. Ó wá gba ilé ọ̀rẹ́ mi lọ. Ó tọrọ 700,000 lọ́wọ́ ẹ̀ fún ní 1 million. One full million. Ó dé bẹ̀rù Ọlọ́run. Sórí ẹjọ́ tí yóò ń pe ọ̀rẹ́ mi lórí fídíò kan tó ń sọ bó ṣe sick tó ń rán ìyàwó tiẹ̀ dáhùn pé mi tóbi, èmi sì kẹ̀rẹ̀bẹ̀tẹ̀, èmi fọ́kálẹ̀ sínú ilé. Èmi ò mọ̀jú kémi máa wo cable channel lọ, kémi kan fọ́ká sórí tíà. Èmi tí mo fọ́ká ẹ̀ lọkùnrin kó mọ́ra mi. Gbọ́! Ó wá wà pẹ̀lú ọ̀rẹ́ mi lórí fídíò call. Mo sọ fún kó wá bá ẹ lótẹ̀ọ̀. Sọ́kálọ́rọ̀ mi yẹn náà lùú bí títí ẹ̀. A sì lọ bá ẹ lótẹ̀ọ̀ láti bẹ̀rẹ̀ lájọṣepọ̀. Wọ́n á kì í ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe. I was there with her now.
Yes, my darling. I'm good. How are you? Oh, today, babe. She will send text message. What's your? I'll join you soon. I love you too. Mwah. Just make sure you set the mood right. Yeah. Yeah, where ńkọ́? Ibo ló sọ fún pé òun lọ? Ó dẹ̀ believe ẹ. Ilé náà ló máa wà báyìí. All right there. Màá rí ẹ láìpẹ́. Mi ò lè pẹ́, mo ń bọ̀ ṣùgbọ́n. Mwah. Make sure you set the mood right. Just how I like it. Àbọ̀ nǹkan, ó dáwọn ìmọ̀ náà. Ṣé bó dáwọn ìmọ̀?
Ó dáràn.
Orí ojú ẹ̀ náà.
Ó dáràn. Èmi kíní burúkú yẹn. Èmi.
Má bínú.
Kò sí wàhálà. Ṣó fẹ́ lọ bá ló tẹ̀ wọ́n?
Bá lọ lọ ṣe kí ni? Kí ni mo fẹ́ lọ sí hotel fún? I'm doing all this because you asked me to. Ṣebí it's part of the game now, àbí? The game plan.
Àbí kí ló bá ló tẹ̀ kí ló bá fa wàhálà?
Kí ló fẹ́ bá a sọ? Have we gotten to the end of what we're doing? No. Wọn náà ni wàá ní sùúrù. Faramọ́. Ṣebí díẹ̀ náà ló kù.
Èyí tó kù ò tó èyí tí mo ti ń faradà tẹ́lẹ̀.
Àbí continue to manage.
Yeah.
Òun lè wọ́ wá ní pé kí èmi lọ wá ọkọ. Àbí? Kí n lọ fẹ́ ọkọ. I should deal with this. Àbí? Eh? Look at how your husband is speaking of you. Nítorí kí nìyẹn? Torí ó fẹ́ jẹ́ ó fẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú mi.
Ṣé ìfẹ́ ìyá àbí ikú? Ìwọ́n fi ẹ̀sán bá èmi lò. Wá fẹ́ kí n fi inú funfun báyìí ṣe.
Bàbá jẹ́ dọ̀dọ̀ tó lẹ̀ pé sá. Gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀ torí pé mo bọ́ ayé rẹ̀ pọ̀ ìyẹn wá fẹ́ ní gọ́ọ̀tù gbé ìdí ọ̀tún wá sínú ilé mi bí ẹranko jẹ́. Yàrá bọ́lá pípa. Jọ, you still be talking?
And you're talking? Ẹ̀jẹ̀ kí ló dé? I'm the one talking, man. Nǹkan tó da òsì fẹ́yàn kan, man. Báwo ló ti máa rí nǹkan tó da báyìí tó máa fi rọ́bà lò? Màá tó rẹ̀ appreciate it. Àwa ká dẹ̀ appreciate it. We step up to the plate.
Ọmọ ènìyàn ẹ rọra ṣe mo sì. Àní ilẹ̀ ń yọ̀, ó ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o, ó yọ̀, ó yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o.
Èmi kọ́ ni o mọ̀ pé o bá ti sọ fún mi pé o fẹ́ náà, wọ́n sọ fún mi pé o fẹ́.
Love or death, ó yọ àdé alẹ́ ó yọ o.
Ẹ bá má pariwo náà.
So, Uncle, how about this?
Wow.
This one's pretty.
Yeah, fine. Kò yẹ kí n wo Gucci yẹn.
Okay.
Yeah. Fẹ́ fi surprise fún mi. Ẹ bá mi tún wo bàtà tó máa match ẹ get as obìnrin.
Okay.
No. Okay.
Ẹ má bínú.
No problem.
Hello?
Tó pé.
Ah! Dèjì ti kú. Ah. Àfìgbà tí woman yìí fi tiẹ̀ kó bá Dèjì, ó ti fi kó bá mi.
Àní irú ẹ̀ mọ́. Pẹ̀lẹ́, ṣá take it easy ṣùgbọ́n. Take it easy.
Dèjì.
Àní irú ẹ̀ mọ́. Take it easy ṣùgbọ́n. Take it easy.
Ẹ wojú ìfẹ́ lóde o. Ẹ wáyé ìfẹ́ níta o. Ìtẹ́lọ́rùn ó ṣe kókó láyé.
Who is that?
Ogún ológun.
Good day, Mr. Bernard.
Rànjú mọ́ nẹ̀bi tí àyà tí.
Why will you just barge into my house like that? Like, kí ló dé ẹ̀kan wọlé mi bẹ́ẹ̀? Ṣé mo lè mọ̀ yín?
Oh, sorry about that. Inspector Temilade lorúkọ mi láti Alágolo Police Station.
And I am Officer Lolade, an inspector from that station.
So, kí ni mo lè ṣe fún yín?
Anyway, a gbọ́ nípa èèyàn tó kú sílé yín.
Kò sẹ́yìn kan tó kú síbí báyìí, so I don't know what you're talking about.
Eh.
My friend, and you are advised to remain silent torí anything tó bá sọ bí will be used against you in the court of law. Gbogbo ohun tí ó ṣẹlẹ̀ pátápátá níyàwó ẹ ti reveal ní station.
My wife? So I should remain silent, including calling my lawyer as well.
Hello.
My friend.
Please respect yourself. Move.
There's no time. Please stand up. Hello. My friend, respect yourself.
Hello, Mr. Man, respect yourself. Can you just move?
Move.
Tell me what a game that we play in the name of love. Tell me what's the gain, oh, at the end of the day, baby, sing.
What a game we play in the name of love.
And so I say, what a game we play in the name of love, Yahoo.
What a game we play in the name of love.
Everybody. Àní ibo láyé ń dorí kọ, kò tiẹ̀ yéèyàn mọ́. Ṣèbí bá ṣe ń yọ sólà ń jọgbọ́, kò tiẹ̀ fẹ́ kọ́gbọ́n. Ìyá ti gbọ́ pé ẹja ń jẹja sanra o,